Ẹ kalẹ́, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orí ilẹ̀ Yorùbá, káàkiri Nàìjíríà yìí, mo kí wa káàkiri diaspora. Àjíǹde ara máa jẹ́. Àyè tí oníkálukú wà, Ọlọ́run Ọba kò ní fi ọwọ́ ìbàjẹ́ kàn. Àsìkò tó kálukú wà, mo fi àsìkò náà kí oníkálukú wípé àjíǹde ara máa jẹ́ o, ọwọ́ máa yá. Ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá. A ò ní rí já ẹ̀sìn, a ò ní rógun ẹ̀sìn, a ò ní rógun abẹ́lé, ogun ta ò ní kó wa. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé, ọ̀rọ̀ ìlẹ̀kẹ̀, látòrí bàbá wa Ọ̀nìrìṣà káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo ṣí fìlà gbogbo orí adé lápapọ̀, ìdọ̀bálẹ̀ ni mo wà. Kádé ọpẹ́ lórí lọ́kànrin kése, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọ́kínní, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fáwọn bàbá wa orí adé, ọ̀rùn ìlẹ̀kẹ̀ nílẹ̀ Yorùbá. Ogun ò ní jà wá, ilẹ̀ Yorùbá ò ní dàrú mọ́ yín lọ́wọ́, àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lálẹ́ yìí, ẹ wo ẹni tí ẹ ń wò lójú fọ́nrán mi tó ń sọ̀rọ̀ yìí, ẹ rí wípé òdú ni, kì í ṣe àìmọ̀fólóko. Òdú ni o. Ẹ tí kálukú náà ló dẹ̀ ti rí, àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, àti oníṣẹ̀ṣe o, kóra bí ẹ̀ bá lóun ọ̀lẹ́sìn, gbogbo ala ti mọ irú ipa tí bàbá yìí ń kó nípa ilẹ̀ Yorùbá, bí wọ́n sì fẹ́ dá ilẹ̀ Yorùbá padà sẹ́yìn, bí wọ́n sì wá fi wọ́n sì fẹ́ fi wá ṣe ẹrú lábẹ́ àwọn ìran òkè ọya, látàrí wípé àwọn ń wá ní tí ó tẹ́ àwọn lọ́rùn, ṣùgbọ́n kí wọ́n ta ìran wọn. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, kí tó mẹ́nu bà ọ̀rọ̀ bàbá yìí, torí pé a ó tú pẹrẹpẹrẹ àṣírí lórí ọ̀rọ̀ bàbá yìí. A sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá yìí tó jẹ́ wípé òun náà ni ó máa fẹnu tú àṣírí ara rẹ̀. Òun gangan ló máa fi ẹnu ara rẹ̀ tú àṣírí ara rẹ̀. Irú ìfẹ́ wo ló ní sí wa ní orí ilẹ̀ Yorùbá? Irú ìfẹ́ wo ni bàbá yìí ní sẹ́sìn Islam? Irú ìfẹ́ wo ni bàbá yìí ní lórí wípé kí àwa ọmọ Yorùbá ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká bọ́nu wàhálà, ká bọ́nu fìtínà, ká bọ́ nínú ìlà ìlò tá a bára wa yìí? Ẹ rí wípé ìyà tí ń jẹ ìran Yorùbá kì í ṣe kékeré. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, gbogbo ẹni tẹ́ máa ń pè mí wípé a ò mọ bá ṣe subscribe, ẹ̀yin olórí alálùbáríkà ẹ̀ tẹ́ ti ń wo fọ́nrán mi bọ̀, pẹ̀lú ẹ̀yin olórí alálùbáríkà tẹ́ pé gbà àkọ́kọ́ ni láti bá fọ́nrán mi pàdé, ẹ jẹ́ ká wò sàlẹ̀ pátápátá níbi fídíò yìí lọ́wọ́ ọ̀tún, á lè tún akọ subscribe sí SUBSCRIBE, kára fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé di sẹ́yìn, yóò àgbẹ̀ aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di aago 3, yóò wá tó látòkè wá sísàlẹ̀. Ìṣesí kọjọ́ wọ̀ tún fóònù yín, ìṣesí kọjọ́ wà láàfíà. Ẹ fọwọ́ tẹ tòkè ẹ̀ pátápátá. Èyí tí wọ́n kunú ẹ̀ dúdú bí fóònù mi, wọ́n kò funfun bí fóònù mi, wọ́n wá kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni ká fìkà tẹ̀. Tá bá ti fìkà tẹ̀, àti subscribe wá ti tẹ notification button yẹn. Notification mi ni pé ìtanilólobó. Ní kété táwọn fúnra wa bá ti ń jáde, tí live ń jáde, tí sọ́ọ̀tì ń jáde, táwọn èèyàn comment, tí wọ́n reply to comment, àwa ló máa jẹ́ àkọ́kọ́ tí ọkọ̀ wọn balẹ̀ sọ́dọ̀ wa. Ọ̀fẹ́ wa ló bá dé, ọ̀fẹ́ ló bá dé. YouTube ní Jacob náà account yẹn lẹ́ẹ̀mọ̀ jẹ àǹfààní ẹ̀ lọ. Láti máa fi ń rọ̀ wá, la máa fi ń kí wa wípé a kú akitiyan lórí pé kílẹ̀ Yorùbá ó lè dáa, kílẹ̀ Yorùbá ó lè lójútùú, ká lè tẹ̀síwájú, ká lè dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè títí wa. Làfi máa ń bẹ̀ wá wípé tá a bá wo fọ́nrán tuntun tán, fídíò tuntun tá a bá wò tán, ká wò ká tó tún wò, ká má jẹ́ kó sún àká wá padà sẹ́yìn. Ìtumọ̀ subscribe and notification nìyẹn. Yóò fún wa lórí ọ̀fẹ́ láti ráwọn fọ́nrán tá a ti ṣe ń palẹ̀ Yorùbá lọ, nípa àwọn àfáà ní, pásítọ̀ ní, babaláwo ní, bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá pátápátá, láàrin àwọn ọba ní, gbogbo ẹ̀ pátápátá la máa bá pàdé, tó jẹ́ wípé ẹ̀kọ́ ni gbogbo ẹ̀ máa kọ́ wa láti tẹ̀síwájú. Ẹ̀kọ́ ló máa kọ́ wa o. Fídíò tuntun tẹ́ bá wá wò yẹn, fídíò tuntun yóò ṣẹ̀ṣẹ̀ tún wá yé yín sí dáadáa wípé ìtumọ̀ ẹ̀tún nìyí. Ibo là ti ń bá bọ̀ àwọn ọmọ Yorùbá? Ibo là ti ń bá bọ̀ látẹ̀yìn? À ń bàbá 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 wa tí a ti ń ṣe bọ̀ látẹ̀yìn, ibo ni a ti ń bá bọ̀? Ibo la bá a dé báyìí gangan? Ibo la bá a dé? Ibo ló yẹ kó dojúkọ? Àwọn fọ́nrán tẹ́ bá wá wò yìí ìní ó sọ ìtumọ̀ rẹ̀ fún wa láfi amọ̀rú comment tó yẹ ká fi sábẹ́ fídíò tá a bá wò. Bàbá tẹ̀ ń wò yìí, ìyẹn Mufti ìlú Ìwó tẹ̀ ń wò yìí, Bàbá yìí, Ọlọ́run kó la ìran Yorùbá lọ́wọ́ rẹ̀, Ọlọ́run kó gbà wá lọ́wọ́ rẹ̀, Ọlọ́run kó ṣàánú ìran Yorùbá lọ́wọ́ bàbá yìí, torí pé àǹfààní tiwọn táwọn ń wá àwọn ọkọ̀ láti ta gbogbo ìran Yorùbá, láti gbé wa, láti fi wá ṣẹrú, láti gbé wa sábẹ́ àwọn ìran míì kan máa jọba lé wa lórí, ká máa jọ̀gá lé wa lórí, ká máa fi wá ṣiṣẹ́. Ẹ̀wà rí yẹn sìn, àwọn ọmọ Yorùbá là wá nígbà níta gbé wá fún wa lálẹ́ yìí. Ó ní wípé akitiyan tí bàbá yìí ń ṣe, Mufti ìlú Ìwó, wàhálà ẹ̀sìn tó kóléyà, wàhálà ẹ̀sìn Islam tó kóléyà, akitiyan lórí wípé wọ́n ń yà àwọn orílẹ̀-èdè mùsùlùmí kan jẹ, wọ́n yan àwọn orílẹ̀-èdè mùsùlùmí kan jẹ. Bàbá yìí ó wá múra ní gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé wọn ò rí orílẹ̀-èdè mùsùlùmí kankan yàn jẹ, gẹ́gẹ́ bí Irani, Iraki, Palestine, Syria, Saudi Arabia, Egypt, gbogbo ẹ̀ mọ́ra wọn bẹ́yẹn. Bàbá yìí ó múra kankan. Ẹ rí i pé gbà kan wà tí bàbá yìí sá àwọn ọmọ ogun jọ, tí ń kọ́ wọn bí wọ́n ṣe máa pàréèdì tí wọ́n fẹ́ lọ Palestine. Ẹ rí i wípé ó gbàsíà Palestine dání, ó gbé e dání, ó gbé àsíá Palestine, ó gbé e dání, tí kì í dẹ̀ ṣe wípé ọmọ Palestine ni, tí kì í ṣe wípé ó níran kan Palestine tí ń gbé bẹ́ẹ̀, tó wá jẹ́ wípé ọ̀rọ̀ Palestine, ọ̀rọ̀ àwọn mùsùlùmí orílẹ̀-èdè míì, ó jẹ́ lógún ju àwọn tọmọ ìyá rẹ̀ lọ́nbì. Ó dúró dúró nítorí pé ń da ilẹ̀ Yorùbá rú ni láàrin mùsùlùmí, ó ń da ilẹ̀ Yorùbá rú láàrin àwọn Kìrìsìtẹ́nì, láàrin àwọn oníṣẹ̀ṣe, láàrin àwọn ọba, gbogbo ẹ̀ ní ń dàrú láàrin ìlú, gbogbo ẹ̀ ní ń dàrú. Tá bá ní ká mẹ́nu bọ̀ yẹn kọ́dà àní sínú bẹ́ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́dà ń lọ, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Kí máa fẹ́ fàyọ́ sí ni wípé bàbá yìí, ọ̀rọ̀ rẹ̀ ń gbà kíyèsí gidi. Fídíò yìí, mo fẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò láti pẹ̀lẹ́, gẹ́gẹ́ mi ṣe máa ń ṣàlàyé ṣe àlàyé fún wa wípé ẹni tó bá fò sáàárín ọkàn sun kírẹ́dìtì náà ni. Ẹni ojú bá kán tó lọ the end tó lòún wòran, ọkàn wòran lásán ni. Mi máa fẹ́ ká wo fídíò, ká kẹ́kọ̀ọ́, ká comment. Ọ̀nà wo láàrin tí ìran Yorùbá ò fi ní dóko ẹrú? Ọ̀nà wo láàrin tí ìran Yorùbá ò fi ní di àtẹ̀mẹ́rẹ̀? Ọ̀nà wo la fẹ́ rìn tí ìran Yorùbá ò fi lè dá dúró bíi tiẹ̀, tọwọ́ wo kòkè, tílẹ̀ Yorùbá tùbà tí ó tùsẹ́, tí jíjẹ mímu ọ̀rọ̀ rùn, gbogbo tá à ń ṣe ọrọ̀ ajé kálukú ó lọ déédéé, àwa gangan dàgbà, ilẹ̀ Yorùbá dàgbà? Ọ̀nà wo la fẹ́ rìn? Ẹ̀rí pa bàbá Yorùbá wa rìn. Orílẹ̀-èdè olórílẹ̀-èdè, ìlú onílùú ló wù wọ́n ju ìlú wọn lọ. Bí tí bàbá yìí wá ń bá bọ̀ wáyé, rí i pé ogun, ogun, ogun ìní mo máa ṣe fídíò rẹ̀. Ẹ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura o. Àwọn ọmọ Yorùbá, ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé ẹ̀yin gan lanu, ẹ kọ̀ ha wípé ha, ibo la bàbá yìí ń gbé wa lọ? Sí bàbá yìí nífẹ̀ẹ́ orílẹ̀, ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá yìí? Sí bàbá yìí nífẹ̀ẹ́ àwọn àràn tó ti wá, àbọ̀ fẹ́ tà wá lẹ́rú, àbọ̀ fẹ́ fogun jà wá? Ọ̀rọ̀ ogun ni ṣáá, ogun ni ṣáá ń gbogbo gbà. Bàbá yìí ò ṣe fídíò tí ó gbà yẹn mọ̀ràn pé ẹ ṣe báyìí ní ó fi mú kí ìlú ọdẹ́rọ̀, ẹ ṣe báyìí ní ó fi jẹ́ kílẹ̀ ayé ó dáa. Ṣùgbọ́n ọ̀rọ̀ ogun ni. Ẹni tó wá múra kankan tẹ́ pé ogun ogun ní gbogbo gbà, ẹ dẹ̀ rí i pé bí àwàdà là ń pè é. Ọmọ rẹ̀ tọ́lẹ́ Ògbómọ̀ṣọ́, ẹ worú wáàsí tó náà máa ṣe jáde, ogun ogun yìí náà ni. Ẹ wo mufti ìlú Ìwó, wáàsí wo ni máa ṣe jáde? Ogun ogun yìí ni. Ẹ jẹ́ ká fura, àmọ́ Yorùbá, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura. Wọ́n ní pánsá ò fura, pánsá jáná. Kọ́lọ́ má jẹ́ ká já sínú náà. Àjò fura àjá jìn, kọ́lọ́ má jẹ́ lè Yorùbá jìn. Bónílé ọba fura, olè ní oko. Kọ́lọ́ má jẹ́ kólé oko wa, kọ́lọ́ má jẹ́ kó wọ́n dà wá, kó kó wa sóko ẹrú. Ẹ rí i pé bàbá yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbé Gúnmi wálẹ̀ Yorùbá, wọ́n ń gbé tọ̀ káàkiri. Kọ́lọ́ nǹkan ṣàánú fún wa. Bọ́ mo fẹ́ ká wo fídíò yìí dáadáa, mo fẹ́ ká wo fídíò yìí, ká gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí dáadáa. Ẹ dákun, ẹ má jẹ́ ká fò, ẹ jẹ́ ká gbọ́rọ̀ yìí láti pilẹ̀, ká gbọ́ dópin. Ẹ jẹ́ ká wo fídíò yìí láti bẹ̀rẹ̀, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò dópin. Kí làníyàn tiwa lórí ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ jáde yìí? Tí bàbá yìí ò ní padà fogun jalẹ̀ Yorùbá? Ṣé bàbá yìí ò ní padà ta ilẹ̀ Yorùbá nítorí àǹfààní tiwọn? Ṣé bàbá yìí, ṣé kò ní padà gbélẹ̀ Yorùbá sóko ẹrú?
Àfi káwọn ọmọ Yorùbá ká múra. Ẹ tẹ̀lé mi ká lọ.
Ìpàdé kan wa yìí ẹ̀kọ́ tó torí hatred tí wọ́n ní sí mùsùlùmí tàbí àìmọ̀kan tẹ́lẹ̀ mi ní torí tó bẹ́ẹ̀ kò sí gbọ́ gan. Ìṣẹ́gbẹ́ mùsùlùmí gan ní agbára tó fi ń fèsì àwọn challenges rárá. Mùsùlùmí ti túká, wọ́n ní ìyẹn tó máa lé ìdí wọn tó tó lẹ́yìn tó lóye tó máa ń kámẹ́ta náà wò. Kò sí president country kankan tó lóye tó lè reject policy Amẹ́ríkà gbé bẹ́ẹ̀, kò sí. Wọn president wà wọn ṣe fẹ́m àwọn tó ní làákàyè wọn sọ fẹ́m èyí ò ní làákàyè wọn kàn tẹ̀lé Amẹ́ríkà dogmatically. Àwọn ètò ní làákàyè ó ń rí Amẹ́ríkà fẹ́ ṣe ọ̀tẹ̀ lọ́rùn, ṣùgbọ́n ó rí pé agbára ju agbára lọ, ó sì rò pé Amẹ́ríkà ní tó fi lè ba ayé ìlú jẹ́, wọn sọ fẹ́m. Àmọ́ ìjọ ìfẹ́ fẹ́m òun focus yóò jà lóko láìpẹ́ òun náà nìran òun náà ní Turkey. Wọ́n fẹ́ ṣe ni o. Turkey wà very very important. Ìdísẹ́ ìgbẹ́ pariwo fún Amẹ́ríkà nìyẹn pé kọ́mọ́ wo Turkey rẹ̀ o, òpè tọ́lá wo Turkey rẹ̀, Turkey rẹ̀ ba plan jẹ́ o. So àti Amẹ́ríkà àti Trump àti Israel, Amẹ́ríkà àti Israel, Netanyahu àti Trump, àwọn náà ń darí pé gbé àkókò òun sì kẹta lórí ayé tí wọ́n jẹ́ the new world order. Yóò jẹ́ pé United Nations àwa wà bẹ́ẹ̀ yóò lóko ìsinmi. Amẹ́ríkà tẹ̀lé àmọ̀ pé wọ́n fẹ́ parí, wọ́n fẹ́ pa United Nations rẹ̀. United Nations, gbogbo organization ti ń bẹ́ẹ̀ wẹ́ẹ́ rí ibi 60 something and 70 lọ. Organization ti pèsè pé United Nations ní àjọ ní health, ó ní UNESCO, àwọn organization yẹn 66 nínú àwọn organization yẹn. Kò sí organization tó ń bẹ lábẹ́ United Nations tó yẹ UNESCO, organization tó ń bẹ lábẹ́ United Nations, WHO, World Health Organization abẹ́ United Nations. Tẹ́lẹ̀ àkàrà wọn lọ bí 70 kàkà. Tí mo mọ̀ ní olùdó bẹ́ẹ̀ lọ nínú ẹ̀tọ́ bá tó ń monitor wọn. Amẹ́ríkà wá jáde kúrò ní 66 bẹ́ẹ̀. Wọ́n wà nínú 66 yẹn, wọ́n àgbà Amẹ́ríkà máa là láwọn lọ́wọ́ jájọ dímọ̀ràn ní àjọ fẹ́ lóko. Wọ́n àgbẹ̀ láìpẹ́ policy Amẹ́ríkà lórí Palestine àti lórí àwọn orílẹ̀-èdè àgbáyé. Amẹ́ríkà ti jáde, ó ti kọ́ lẹ́tà, ó ti withdraw kúrò ní 66 organizations tó wà lórí United Nations. And then Amẹ́ríkà ti ń declare lọ́wọ́ báyìí pé United Nations Security Council rẹ̀ àti àwọn organizations rẹ̀ wọ́n useless. Wọ́n Israeli ní God láti lọ máa kọlu oró places. Ẹgbẹ́ kan náà ń gbé tó mójútó ìwé ẹ̀kọ́, ó mójútó ètò ìgbésí ayé àwọn ará Palestine. Gbàtí tí Israel bá yí ìjọba Palestine jẹ, tó yẹ pé ìfowópamọ́ ní ká mójútó school, ká mójútó òní sí ìjọba Palestine lọ lágbára tó fi mójútó school, ọ̀làgbára tó fi mójútó hospitals, ọ̀làgbára tó fi mójútó àwọn nǹkan ìgbà yìí nírọ̀rùn fáwọn ará West Bank àti Gaza, gbogbo Palestine. So ìwọ́n àwọn ibi tó ti wọ́ọ̀sì ní Gaza wọ́n fi wá lọ da owó ilẹ̀ United Nations lọ dálẹ̀. Gbogbo bó ti tẹ̀ kọ́ owó United Nations lọ kọ́ United Nations sì dábẹ́ direct. Israel ti mú gbogbo àwọn bíbí rẹ̀, gbogbo school ọ̀kà pátá tẹ́ dálẹ̀ káwọn máa ń Palestine wọ́n bá jẹ́ pé àgbẹ̀rẹ̀ tọ́lẹ̀kọ̀ mọ́nu wọn. Israel tó wọ́ school, ó ti bá yí gbogbo hospital jẹ́, ó ti bá owó ìgbà, ó ti declare pé terrorist organization ìyẹn pé muwajaha mubasharatan, attack, ìjà directly between United Nations àti Israel. Pé Israel gbàgbọ́ nínú United Nations lẹ́yìn gbogbo ẹjọ́ tí àjọ ilé ẹjọ́ àgbáyé ń dá, Amẹ́ríkà ò tó ṣiṣẹ́, Israel ní jẹ̀bẹ̀ ní ìtútù òfin ní ìpadà lọ́dọ̀ tẹ́lẹ̀ ó ti bẹ̀rù sọ́bàrà fẹ́ wọn àti ẹni gbọ́dọ̀ tó bá rẹ̀ tó sí láàrin àwọn olóyè márùn ní ìsìn Amẹ́ríkà ní kálukọ́ mọ́tì. على آله وعلى أصحابه وعلى المؤمنين به إلى يوم الدين وبعد.
Kó lè yé wa dáadáa, kó lè yé wa dáadáa láti pilẹ̀, torí ẹni tí kò bá tí pilẹ̀ fídíò bá yé, tá a bá ń tọ̀ lọ, tá a ń tọ̀ lọ, yóò dàrú mọ́yàn lójú, kó dẹ̀ má bàa dàrú. Bàbá yìí fi ń yé wa nípa àwọn alágbára ayé. Wọ́n fi ń yé wa wípé Amẹ́ríkà fẹ́ jẹ ọ̀gá, ó fẹ́ jẹ alágbára fún gbogbo ayé. Àwọn tí wọ́n jọ darapọ̀ tẹ́lẹ̀, tí wọ́n jọ ń ṣe tí wọ́n jọ jẹ alágbára ayé, pé kò tẹ́ Amẹ́ríkà lọ́rùn, bí Amẹ́ríkà ń wá gbogbo ọ̀nà láti dá dúró fúnra wọn, ká máa control gbogbo ayé. Bẹ̀yẹn kọ́ là ń lọ. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa Palestine àti Israel, pé Amẹ́ríkà ní support Israel tẹ́ fi ń gbógun ti Palestine. Dẹ̀ wá jẹ́ ká gbé nǹkan kan yẹ̀ wò. Ẹ wo Palestine tí wọ́n ń sọ yìí, wọ́n ní Muslim country ni wọ́n. Israel jẹ́ Christian country. Ṣé ìpìlẹ̀ ogun tí wàá lọ́ọ́ bá ṣẹlẹ̀, ṣé ìran tí mùsùlùmí, àwa mùsùlùmí, ẹ̀sìn Islam, gbogbo ìlú tí ẹ̀sìn Islam bá ti wà, ṣé ogun ọkàn bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà ni? Ibì kan náà ni ó ti bẹ̀rẹ̀, àwọn àrìn kan náà wàhálà ó ti wá. Àgẹ́gẹ́ bí èmi ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè wípé bí a ṣe ń ṣe fún wa lórílẹ̀‐èdè yìí, tí wọ́n ń gbé wa lọ́mọ, tí wọ́n ń gba ransom, tí wọ́n ń tú ìlú mọ́ wa ló tẹ́ ń ṣe gbogbo ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ní ń ṣẹlẹ̀ lọ́hùn náà, tí wọ́n kàn wọ ọbẹ̀, tí wọ́n kó àwọn obìnrin Ísírẹ́lì, tí wọ́n kó wọn, wọ́n ní bó ṣe ń ṣẹlẹ̀ náà nìyẹn.
Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ ní kíní tí ń ṣẹlẹ̀ pé ọjọ́ tó pẹ́ ni kó a tó di pé Israel náà wá yarí pé rárá. Ṣé wàá mọ̀ pé bọ́rọ̀ kan máa ń bẹ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀, bí ó bá sí lábẹ́lẹ̀ tẹ́lẹ̀, nǹkan tíntín báyìí ni ó padà rú náà wàhálà sókè. Kí ló dé tó jẹ́ pé àwa mùsùlùmí a fẹ́ràn wàhálà, a fẹ́ràn ogun? Nǹkan míì tó yẹ ká jókòó lẹ̀ ká yanjú rẹ̀, jihadi, jihadi, jihadi la máa pariwo. Ṣé ayé jọ́hún ò ti yàtọ̀ sí tìsín ni? Wọ́n là Nẹ́bí Muhammad sallallahu alaihi wasallam gàgà kò fi bẹ́ẹ̀ nísìnyí gbà ayé rẹ̀, ogun ogun ni ṣá. Wọ́n nígbà tó ogun dẹ̀ dá dúró, ẹ̀yin náà lè fi ń ṣe wáàsí fún wa wípé ànábì gangan gbà á ní àdúrà wípé kọ́lọ́mọ́ tó jẹ́ ìrandíran mùsùlùmí ká tún rógun mọ́ táyé parẹ́. Kí wá ló dé tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó yẹ kí orílẹ̀-èdè àti orílẹ̀-èdè àbọ̀gà àtọ̀gùn jókòó lẹ̀kún ọ̀sẹ́tù rẹ̀, ogun yìí náà ni? Then títí bẹ̀yìn ọ̀bá yé wa dáadáa, torílẹ̀-èdè wa tá a wà yìí, ó yé wa àbí ò yé wa? Torílẹ̀-èdè tá a wà yìí, ẹ rí i pé orílẹ̀-èdè yìí ò rọrùn, kò tùbà kò túṣẹ́. Pípa ni wọ́n ń pa wá, gbígbé wọ́n ń gbá, gbígbé wọ́n ń gbé wa, gbígbowó lọ́wọ́ wa wọ́n ń gbowó lọ́wọ́ wa, àwọn tí wọ́n ń gbé lọ́mọ, àwọn ibi tọ́kàn lọ́mọ. Tá a bá wá ṣèwádìí àwọn tí ń lọ ṣọ́ọ̀ṣì, tí ń lọ kóyàn, tí ń pààyàn, tí ń lọ mọ́ṣáláṣí, tí ń lọ pààyàn yìí, tí ń lọ ojúbọ, tí ń lọ pààyàn, tí ń kó àwọn ọmọ skul, tí ń lọ pa àwọn àgbẹ̀ sóko, tí ń kó gbogbo èrè oko, tí ń kó gbogbo, tí ń gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn, tí ń kó màlúù àwọn Haúsá, kó gbogbo ẹ̀. Àwọn àwo gangan ńlọ́wọ́ ń di ẹ̀sìn wo lọ́wọ́ ń di gbogbo tí ń dàrú yìí? A rí pẹ́sìn Islam yìí náà ni. Ẹ̀sìn Islam yìí ní láì ní fi pé méjì. Àwọn Christian kọ́ ní dààmú orílẹ̀-èdè yìí, àwọn oníṣẹ̀ṣe kọ́ ní dààmú orílẹ̀-èdè yìí, mùsùlùmí ní dààmú orílẹ̀-èdè yìí. Tẹ́ bá wá wo ìjọ tí wọ́n kó jọ sí òkè ọ̀yá ń sìn báyìí, tí wọ́n bá dárúkọ wọn fún wọn, ó fẹ́ mọ́ níye mọ́, tí oníkálukú níjàmọ́ tiẹ̀, tí wọ́n ń ṣe wá ń sùtá, tí wọ́n ń ṣe wá ń jàbá, tí wọ́n ń pa wá, tí wọ́n ń gba dúkìá wa, tí wọ́n ń gbowó lọ́wọ́ wa, tọ́wá di ntágbára jẹ́ agbára ìjọba gẹ́gẹ́ wá ká wọn, wọ́n wá lágbára jùjọba lọ. Bàbá ń sọ̀rọ̀ sí wọ́n sọ̀rọ̀ terrorist, wọ́n láwọn yóò ní group tí wọ́n ti ń pọ̀ lọ sùwà pẹ̀lú ìkan ìjà ńláńlá, àwọn ìbọn ńláńlá, àwọn ọ̀tá ńláńlá, oríṣiríṣi ìbọn bẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n sọ̀rọ̀ nípa ISWAP, àwọn yìí náà wọ́n ní wọ́n pọ̀. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn ICC, àwọn yìí náà wọ́n ní wọn ò níye. Àwọn Fúlàní herdsmen náà ń bẹ ń bẹ bìbà, àwọn Boko Haram ń bẹ ń bẹ, àwọn terrorist ń bẹ ń bẹ. Ìyẹnu èyí tèmi mọ̀ nìyẹn. Tẹ́lùmí bá tẹnubọ̀ tẹ́ máa ń dárúkọ wọn lọ́ba ìwọ̀n ni wọn ò níye. Wọ́n sì pọ̀ tí wọ́n wà lórí, tí wọ́n ń gbé pẹ̀lú wa lórílẹ̀‐èdè yìí ń sin báyìí, tí wọ́n ń ṣe tó wù wọ́n lórí wa, tó jẹ́ pé àwa mùsùlùmí yìí náà là ń dán gbogbo nǹkan yìí wò. Àwa mùsùlùmí ni o. Kéwú náà wọ́n ń kà, Allahu Akbar ni wọ́n ń ṣe tí wọ́n fi ń dúnyàn, bisimilayi ni wọ́n ń ṣe tí wọ́n fi ń tàbọn mọ́yàn, lílù ní ń lu àwọn èèyàn nínú gbé àwọn tí wọ́n bá gbé. Tẹ́ bá wo ìyá arúgbó kan tí wọ́n lù ọkọjá bẹ́ẹ̀ torí káwọn ọmọ rẹ̀ ó lè sanwó. So gbogbo nǹkan aburú láburú tí ń ṣẹlẹ̀ yìí ṣe é rí i pé láti pàṣẹ ẹ̀sìn Islam yìí náà ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀. Ṣé àwọ̀ wa ní ìrònú pé ká jókòó pé gbogbo nǹkan kọ́ lógún? Gbójú wọ ọba tó ti ìlú míì, torílẹ̀-èdè yìí ṣe ojú wa tó. Ṣé Christian ń dààmú orílẹ̀-èdè yìí ṣe ni àbáwọn oníṣẹ̀ṣe? Ṣé Christian ń dààmú orílẹ̀-èdè yìí báyìí tí ò jẹ́ kó orílẹ̀-èdè yìí ó lálàáfíà, tí ò jẹ́ ká lálàáfíà? Àbáwọn oníṣẹ̀ṣe ní ń dààmú orílẹ̀-èdè yìí tí ò jẹ́ kó orílẹ̀-èdè yìí ó lálàáfíà? Ẹ̀ẹ́dẹ̀ ń sọ fún wa pé ẹ̀sìn Islam yìí ló dáa jù ní ó gbé wa wà lìjẹ́ náà. Èèmọ̀ tẹ́sìn hàn wá láyé yìí gan-an, Kùránì wọ́n sì gbé dání tí wọ́n ń kà yìí. Ìbọn ní lọ́wọ́, ìdá ní lọ́wọ́, ọ̀bẹ ní àáké nìyí, tó jẹ́ pé èèyàn pípa kò jọ wọ́n lójú rárá. Àlùkùránì náà wọ́n dẹ̀ gbé dání. Dẹ́ntì bàbá yìí, ọ̀rọ̀ rẹ̀ ń fi àmójútó tó péye. Bàbá yìí, ogun ni ṣá, kò rí wàásí mi ṣe láyé yìí, ogun ni. Kọ́ mọ́ yẹn Ìsìláàmù jẹ́, kọ́ mọ́ yẹn Ìsìláàmù jẹ́. Ìsìláàmù lu tiẹ̀ kò mójútó torílẹ̀-èdè tiẹ̀, torí ilẹ̀ tiẹ̀ kò nífẹ̀ẹ́ rẹ̀, onídàáni àwọn àfáàrú. Ṣùgbọ́n tí orílẹ̀-èdè míì ń lọ́jọ́ lójú. Bàbá yìí, ó yẹ kí ìjọba ó ṣègbésẹ̀ tó tọ́ lórí rẹ̀. Bí wọ́n ṣe ń gbé tí wọ́n ń jùlẹ̀ yìí kò ṣe, bí wọ́n ṣe ń gbé bàbá yìí tí wọ́n ń jùlẹ̀ yìí ò ṣe. Ogun ni bàbá yìí fẹ́ fi ja ilẹ̀ Yorùbá, ogun ló fẹ́ dálẹ̀ lórílẹ̀-èdè yìí. Kò rí wàásí gidi kankan sí, àfogun ni ṣá, ogun ní gbogbo gbà kọ́ máa ṣẹ̀rù bá ìran Yorùbá. Ó ti sọ̀rọ̀ kan náà rí wá ń tàn pé ogun ti ja Ìgbò rí, gbogbo ò tí ì jàrán Yorùbá rí.
Ó ti ṣe fídíò yẹn náà sẹ́yìn tó ti pẹ́. Ó ti ṣe fídíò náà rí tí ń sọ̀rọ̀ wípé gbogbo àwọn ọmọ ilé kéwú pátápátá, ká máa kọ́ wọn bí a ṣe ń jagun, ká máa kọ́ wọn bí a ṣe ń wẹ̀, ká máa kọ́ wọn bí a ṣe ń ta ọfà, pé ọfà tiẹ̀ ti bọ́ sáyé jọ́hun, ká kọ́ wọn bí a ṣe ń shoot. Tí bàbá yìí fi ń ṣe fídíò jáde ṣe é pọ́nrọ̀ bàbá yìí ń fẹ́ àmójútó tó péye. Mo fẹ́ ká tẹ̀lé fídíò yìí dáadáa o, mo fẹ́ ká tẹ̀lé dáadáa. Kí ló kàn pẹ̀lú orílẹ̀-èdè míì? Orílẹ̀-èdè wa ní ń dàrú yìí gangan tá a rí tò. Ṣé kò lè òkò yìí ẹnu wọn bá ràn lọ ìrànlọ́wọ́ tó bá ní, ṣé kò lè fi ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ ni ju bí wọ́n ṣe ń da orílẹ̀-èdè yìí rú lọ? Ẹ já tẹ̀síwájú, ká farabalẹ̀, ká gbọ́rọ̀ bàbá yìí dáadáa. Sọ yẹ kí bàbá yìí ọmọ bá wa gbé àbí kíjọba ó gbé nílẹ̀ gangan? Sọ yẹ kí bàbá yìí ọmọ gbé pẹ̀lú wa? Torí pé ìbágbé bàbá yìí pẹ̀lú wa ń ṣe é rí i pé wọ́n ti kó jẹ̀mọ́ ìjọ, wọ́n ti pọ̀. Àbí kọ́lọ́n kó ṣàánú ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá wọ́n sì target, wọ́n fẹ́ gbé wa fún àwọn òkè ọya, wọ́n fẹ́ gbèràn Yorùbá fókè ọya. Àwọn eléyìí ti gba bábẹ̀ tẹ́lẹ̀, wọ́n gbà ní àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ ìrìn àjò táwọn eléyìí fẹ́ rìn, ó yé wọn. Gbogbo tá à ń ṣe ńlẹ̀ Yorùbá ìní ọ̀bá wọn lára mu. Ẹ já tẹ̀síwájú, ká gbọ́rọ̀ lẹ́nu rẹ̀.
Wọ́n fẹ́ràn ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ kọ́mọ bá aṣáájú ẹ̀dá àdúgbò àwọn ọmọ bá àwọn sàhábà, àwọn aráàlú ànábì, gbogbo àwọn èèyàn Ọlọ́run látẹ̀yìn àwọn sàhábà lọ sí kálíkì àmọ́ òfin. Náà ọ̀rọ̀ tá a fẹ́ sọ ọ náà ni the new world order. Aláṣẹ ayé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn oní pàṣẹ ayé, àwọn oní ń darí ayé, àwọn oní ń jẹ gàba lórí ayé. Nǹkan tuntun tó yẹ fẹ́ ṣẹlẹ̀ orí tó bá ní new world order títí di 1990s, America declare world order ti start from 1945. The old order ó ní League of Nations. League of Nations yẹn ó ní àkọ́kọ́ àjọ àgbáyé tí ó kóra rẹ̀ jọ tí wọ́n tó bí 60 kóra wọn jọ wípé àwọn o àṣepọ̀ káyé lè wà ní àlàáfíà. Àmọ́ irú àwọn Amẹ́ríkà ò dùn ogun pé sọ́wọ́n àwọn àgbo àjọ máa darí ayé ni, òun nìkan ló fẹ́ darí ayé. Ìyẹn ló bí ogun àgbáyé alákọ̀ọ́kọ́, ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì. Ìjẹgàba náà nípa afẹ́ darí ayé. 1945, wọ́n declare ẹgbẹ́ mi, wọ́n pa àkọ́kọ́ rẹ̀, wọ́n pa tì, wọ́n parẹ́. Ẹgbẹ́ mi yẹn náà ní UNO, United Nations Organization. Ibẹ̀ ní gbogbo orílẹ̀-èdè lọ. Nàìjíríà náà ní representative fún bẹ́ẹ̀. Ibẹ̀ láti ń darí gbogbo ètò orílẹ̀-èdè ayé. Amẹ́ríkà ò dùn sẹ́yìn náà, ṣùgbọ́n ó gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé tí mo fi dùn? Aláṣẹ ayé ọ̀jẹ̀ ẹgbẹ́ kan ni wọ́n gbọ́rùn légi. Amẹ́ríkà, Russia nígbàkejì, China, France àti Britain. France àti Britain, camp Amẹ́ríkà ni wọ́n wà. Àmọ́ Russia àti China, camp kan náà làwọn méjèèjì wà. Gbogbo Russia àti China ni wọ́n lè pè ní, àti North Korea lè pè ní alukotobu àwòrán, àmọ́ alukotobu Amẹ́ríkì àlelẹ̀ Britain. Gbogbo ẹgbẹ́ Britain ni bàbá gbogbo wọn o. Britain òun náà ni Amẹ́ríkà ti jáde, ní Amẹ́ríkà ti gba òmìnira. Orílẹ̀-èdè bíi 50 àbíkẹ́ state bíi 50 ní lẹ́nu Amẹ́ríkà náà pẹ̀lú United States of America. Báyìí, Amẹ́ríkà fẹ́ gba Greenland, wọ́n fẹ́ lẹ̀ mọ́ ara rẹ̀. Wọ́n fẹ́ gba Greenland, wọ́n wà lẹ́fẹ̀ẹ́ kọ́ gba Greenland. Greenland nínú wọn, àwọn fẹ́ lẹ̀ mọ́ Denmark. Àwọn European Union, wọ́n believe pé Greenland èèyàn àwọn ni, alice àwọn ni, ọ̀dọ̀ camp àwọn ẹ̀kọ́ wà camp Amẹ́ríkà, torí Amẹ́ríkà ti dára rẹ̀ yàtọ̀. Mo gbọ́ tí bí ìrìn àjò ṣe rí, ṣùgbọ́n kí ni ń bọ̀, kí ni ń bẹ before, kí ló bí tí wọ́n fi pa League of Nations rẹ̀, kí ló tí wọ́n fi parẹ́? Nítorí náà ni ọ̀tẹ̀ Islam, ọ̀tẹ̀ àwa mùsùlùmí iná ní tiẹ̀ náà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ti darí ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ní àwa mùsùlùmí. Tá a bá ń ka iye Muslim country lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí mùsùlùmí country tí mùsùlùmí ti pọ̀ jù lágbàáyé, 67 ni. Bẹ́ẹ̀ náà ni gbogbo orílẹ̀-èdè mẹ́rin United Nations lónìí, 190, 96.
Mùsùlùmí wa kó 63 gbẹ. Tó ṣẹlẹ̀ ní wípé ètò àlàáfíà tẹ́ ń parọ́ mọ́, tẹ́ fi ń dá League of Nations lẹ̀, tẹ́ fi ń dá United Nations lẹ̀. Ètò àlàáfíà yẹn, ẹni tí máa ń make ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ń darí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni wọn lágbára jù lágbàáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ní al-Khilafatul Usmaniyya. Ó ní the last àkọ́kọ́ ìlàáfà tó kọ́ dé lẹ́yìn ikú ànábì tánàbí ń darí wa. Lẹ́yìn náà ni àwọn àlefa mẹ́rẹ̀ẹ̀rin. Lẹ́yìn àwọn àlefa mẹ́rẹ̀ẹ̀rin, ó di méjì wa. Lòbó wà lálẹ́ ọkọ̀ ànábì darí wa, àlefa mẹ́rẹ̀ẹ̀rin wọ́n darí wa, àwọn Hamawi yóò àná darí wa, àwọn Abasi yóò àná darí wa, kótó wá kan àwọn Usmani yóò. Ẹ̀gbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì tó gbogbo ẹ̀ bá ń pè é, èmi ní kọ̀kọ́ darí yín títọ́ lọ́wọ́ fi kádàrá ikú. Lẹ́yìn náà àwọn àlefa mẹ́rin, ànábì bó ṣe wí náà nù. Lẹ́yìn náà ọba, ànábì ní táwọn àwọn ọba yẹn ní àwọn Hamawi yóò. Ànábì lẹ́yìn àwọn ọba Jabariya. Jabariya wà, ìyẹn ni pé dictatorship, àsìkò dictatorship làwà yìí. Àwọn àti dictatorship bá lọ, Ọlọ́run jọ parí ìgbà tó wù, ìgbà yẹn ìlàáfà Islam ó tún wá padà wá padà. Nítorí kí ìlàáfà lè padà wá, gbogbo ẹ̀fín dàrú ẹ̀. Kí ló dé? Aráyé ń wá ta ni ó fún wa ní justice àti peace. President Joseph máa parọ́ mọ́ peace tí kò wá tí a máa yàn yàn jẹ́. League of Nations, justice, injustice tí wọ́n tọ́pa wọn, òun náà ni pé wọ́n sideline àwọn orílẹ̀-èdè kan. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn orílẹ̀-èdè mùsùlùmí wà bẹ́ẹ̀ àti orílẹ̀-èdè tí ò ṣe orílẹ̀-èdè mùsùlùmí. Ní ìsìn, United Nations náà ti ń parí báyìí. Ayọ̀ ọ̀kà peace àti justice mọ́. Kò make his peace tí wọ́n torí ẹ̀ dálẹ̀, kò dẹ̀ make justice. Àwọn camp tó kù yàtọ̀ sí Amẹ́ríkà tí ń yarí yìí, wọ́n fẹ́ kí justice wà ní àbá, àmọ́ tó bá ti di bíi tí Islam, wọn ò ronú justice fún mùsùlùmí. Òun ni problem United Nations lọ́wọ́lọ́wọ́ báyìí. And the United Nations kò stop ogun. Ogun kan tó ń lọ ní ogun Russia ní Ukraine, kò ní stop. Gaza, ọdún 2 rèé títí ń pa abẹ́gan. Israel, ọdún 2 ti pé báyìí, ó ti lé lóṣù títí ń pa àwọn ará Gaza. Gbogbo kan ni wọ́n ṣe, gbogbo nǹkan làgbáyé ṣe. Wọ́n dájọ́ Israel pé wọ́n bá ti rí olórí Israel, èyíkéyìí kọ́ńtì tó bá ti rí, kí wọ́n mú sọ ogun lẹ̀. Israel yà stop ogun, kò stop láti nǹkan bí ọdún 2. Ní sọ òṣìṣẹ́ ó di nílé more than 71,000 ní èsì tó ti kú. Ntọ́pọ̀ jù ní àwọn ọmọ wẹ́rẹ́ rẹ̀. Gbogbo ilé ni wọ́n fẹ́ wó tán, odidi ìlú kan, ẹ̀dẹ̀ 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 ń pa ogun ìlú ẹ̀yẹ rẹ̀. Gbogbo tí wọ́n fẹnu kò lórí pé ọ̀rọ̀ àti fẹnu kò, Israẹli ò fẹnu kò lórí kankan. Bẹ́ẹ̀ náà Amẹ́ríkà náà tẹ òfin ayé lójú lọ́lọ́ mú olórí Venezuela. Kí ló ń ṣẹlẹ̀ gan? Ọ̀tẹ̀ tó pa, àṣìṣe tó pa League of Nations tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀. League of Nations, wọ́n fẹ́ fi rọ́pò ìlàfà Islamic Caliphate, wọ́n fẹ́ fi rọ́pò ẹ̀ kọ́mọ́ bá kí Islamic Caliphate mọ́ bá tó máa rúlu ayé lọ.
Gbá wá.
League of Nations lẹ pé ẹ ẹ nìkan tí wọ́n darí Islam ní wọ́n darí ọyẹ jáde League of Nations lẹ nígbà wọ́n dá League of Nations lẹ. Ìwé àwọn kọ́ńtì tí ọmọ Ọlọ́run, tí ọmọ àlùkìyàmọ̀, tí ọmọ Muhammadu sallallahu alaihi wasallam, ìwé àwọn ẹlẹgbẹ́ ẹgbẹ́ bàbá nígbà yẹn. Dá League of Nations lọ. 1945, United Nations táwọn wà bẹ́ẹ̀, Nàìjíríà náà wà bẹ́ẹ̀ báyìí o. United Nations ní ìsìn náà ni ebi kí àlàáfíà lè wà láyé gbà yìí wọ́n fi dá United Nations lẹ̀ and the justice, kí freedom lè wà fún gbogbo orílẹ̀-èdè. Ní ìsìnká ní freedom wa, Amẹ́ríkà ó kúrò ní gbogbo continent rẹ̀ gbẹ̀yẹ, ó wá sí Nàìjíríà, onítẹ̀rọ̀sì wà Nàìjíríà. Nàìjíríà ní láti wọ́n sọ fún pé wọn ò pa Christian gbé yìí, wọn á sàn pa Christian gbé, à ń kọ́ ọmọ ogun bọ̀. Ṣé ìwọ ló máa decide fún wa bí ìlú wa ṣe rí ni, àbí àwọn aláṣọ fún ọ pé ṣíṣẹlẹ̀?
Ẹ dákun, ẹ gbọ́ àárín yẹn dáadáa o. Ẹ gbọ́ àárín yẹn rí pa ti gbá àwọn kan sẹ́yìn dáadáa. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ni ó jẹ́ kí n fi bẹ́ẹ̀ mọ́ dá dúró. Ẹ gbọ́ bí tó sọ̀rọ̀ dé nsìn yìí, wọ́n ní wọn ò pa Christian Nàìjíríà. Lóòótọ́ ọ̀rọ̀ yẹn ò kún tó. Wọ́n ń pa Christian, wọ́n ń pa Muslim, wọ́n ń pa gbogbo wa ni wọ́n ń pa. Ṣùgbọ́n pé wọ́n ò pa Christian yẹn, sí àbòsí kọ́ni bàbá, ṣé oko ìparun kọ́ni ẹ̀ ń tì wá lọ báyìí? Torí kò táwọn eléyìí lọ́rùn láti pé kí wọ́n á ríran lọ lórílẹ̀‐èdè yìí, torí pé Gúnmi tọ́jọ́ ga wọn, group tí wọ́n lọ wà, group àwọn eléyìí lọ wà, ọ̀gá wọn lọ́jẹ́. So ẹ rí i pé Gumi ọ̀dẹ̀ support àwa gangan, Gumi ọ̀ support àwọn ọmọ orílẹ̀‐èdè yìí. Ìjọba ló ní ìjọba òsín tọ́tọ́ fún wọn ní ẹ fi ń pa wá. So kíjọba ọkọ́ school fún wọn, Kàn máa fún wọn lówó, kan ya location fún wọn. Aláwọn tí ń pa wá, àwọn bandits, Boko Haram, terrorist, ISWAP, ISIS, gbogbo tí ń pa wá yìí, pé kíjọba máa fún wọn lówó. Bí wọ́n ṣe ń fún wọn lówó yìí náà ni tí wọ́n gbé wa, tíjọba ń fún wọn lówó ńláńlá, pé bẹ́ẹ̀ ni kí wọ́n máa ṣe wá lọ. So aṣíwájú ni Gumi jẹ́ fáwọn eléyìí. Ṣé bíbó wọn ń gbé orílẹ̀-èdè yìí gangan lọ? Kí làníyàn àwọn eléyìí? Ẹ rí i pé ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, à ń fẹ́ àdúrà gidi. Kọ́lọ́ má jẹ́ kí wọ́n palẹ̀ Yorùbá run, kọ́lọ́ má jẹ́ kí wọ́n pọ́yọ́ àgbà ọba kó ń bẹ̀ kan gbá ọba míì wá, kọ́lọ́ má jẹ́ kí wọ́n fi kọ́kọ́rọ́ sí gbogbo wa lẹ́nu kọ́ mọ́ fi wá roko. Torí bí àwọn eléyìí lọ ń sìn yìí, Ọlọ́run ọba nìkan ló lè kó wa yọ lọ́wọ́ Mufti ìlú Ìwó. Ẹja tó tẹ̀síwájú.
Gbogbo ìyẹn pátá ló fi hàn yìí pé orílẹ̀-èdè Amẹ́ríkà kò nídìí United Nations mọ́. Wọ́n ti wá sọ pẹ̀lú ẹnu ara wọn. Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí? Àwọn ìgbésẹ̀ mẹ́rin kan bẹ Amẹ́ríkà gbé, Amẹ́ríkà ṣe ìfún tí mo fẹ́ sọ yìí. Kí ló ṣẹlẹ̀ lọ́wọ́? Wọ́n fẹ́ pa United Nations rẹ̀ kọ́ wá jẹ́ pé nìkan pé ní ọmọ parí ní ọmọ darí àgbáyé. That is new world order tí bàbá Bush tó ti tẹnu mọ́, tí Bush náà ń ṣe, tí gbogbo president Amẹ́ríkà ti ń dé látẹ̀yìn bàbá Bush tí ń ṣiṣẹ́ tọ̀. Òun ní stubborn, that stubborn president United States of America, òun ní heart lè lórí báyìí. Bá Amẹ́ríkà lè jẹ́ aláṣẹ kan ṣoṣo. Òun ló ti wá rọrùn fún àwọn márùn yòókù láti tẹ̀lé Amẹ́ríkà. Àmọ́ mẹ́rin bẹ̀ láti gbé. Ó kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́pàá àgbáyé. Kò sẹ́yìn kan tó jà lọ́lọ́pàá o. Òun náà mú gbogbo president àgbáyé. Kí ẹ ṣe Venezuela president. Ilẹ̀ kókó ẹ̀ Maduro kì í sọ̀rọ̀ ní ó lé bẹ̀rẹ̀ nǹkan Amẹ́ríkà ó sì bá ń fún ó ti sí bẹ́ẹ̀ kọjá o. Òun lọ́fà Saddam Hussein ìlú ẹ̀jẹ̀ òun ló ṣekú pa o. Àwọn president country mi náà, àwọn èèyàn ńláńlá láti country mi, wọ́n lọ gbé wọn lù wọn láì jẹ́ pábà yìí fẹnu kò pé ẹ lọ gbé ní nǹkan tí ọ̀kan wọn. Ẹ̀sùn wọn fi kan Venezuela. Egbògi olóró tó ń gbáradì láti fèsì Amẹ́ríkà. Nígbà Amẹ́ríkà ló ń bọ̀ wá bá wọn lọ wá ń gbáradì, ẹ̀sùn ní. Kíni oògùn olóró òkè nǹkan kan. Kí ló kàn wọ́n? Wọ́n bá ń sèlè ẹbí ìlú ẹ̀ yìí. Ìlú ẹ̀ náà ó sì dájú ẹ̀. Kí ni tiẹ̀ láti wá láti kọ́ńtì mi láti wá? Wọ́n ti wá sọ. Sọ pé wọ́n president yìí yóò sọ̀rọ̀ gan. Ó ti wá sọ pé epo wọn ni àfẹ́mọ̀ kọ̀ǹtó. Epo ìlú òwú. Greenland náà ni pé for national security of the United States of America, a máa occupy, a máa hijack Greenland. Greenland náà wí yìí o, ìlú ńlá ni o. Ẹ̀rọ Amẹ́ríkà o, Amẹ́ríkà fẹ́ sọ di èmi car state tí ó fi di ẹsẹ̀ 51. Amẹ́ríkà sọ fún Canada, bí Canada ṣe bẹ́ẹ̀ ṣe ń gbọ́kọ̀ Canada bó ṣe tó tó. Amẹ́ríkà sọ fún Canada pé ẹ̀kọ́ jẹ́ state kan lábẹ́ òun nítorí economy Greenland, Venezuela, Canada, economy àwọn ẹ̀kọ́ yìí ó wà pa, ó wọ̀ wọ́n lójú. Láti sọ̀rọ̀ kan lọ tẹ́lẹ̀ bẹ̀tẹ̀, ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí ni pé wa bó ṣe ká máa ronú tí ẹ̀sẹ̀ rẹ tó fẹ́ ronú ní ti ń ṣẹlẹ̀, tí ọba ti mọ̀ ìrònú rẹ̀ náà kò ní bá nta ní ìdí ní ìsìn, kò ní bá mu. Ẹ̀tọ́ wá ní ìdí ìrònú kí ìrònú rẹ̀ pé kó o sì máa rò dáadáa, kó o sì gbá bérebére, kó o get gbogbo policies wọ́n kọ́ gẹ̀tẹ̀ orí ètò àkọ́ ọ̀rọ̀ sàǹdẹ̀ ayé táwa yìí ká ọ̀rọ̀ sàǹdẹ̀. Ẹ̀rí pé mo ní wípé nínú tí ọ̀pọ̀ wa lé ní kí kánú wa kó máa raise flag country kan, wọ́n sì àmọ́ bọ̀ wá ìjà kí Nàìjíríà kọ́ pọ́n wá lé.
Oògùn ara ríro wa.
Kọ́ pọ́n wá lé kí wọ́n raise gbogbo Russia wá gba Nàìjíríà, àbí báwọn kan sọ pé kó wá kí Trump kó wá gbé Tinubu.
Tíyàn lè lò lẹ́ẹ̀mejì.
Tó kì í ṣe òun mọ́.
200.
Ó ti di Nàìjíríà. Orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tí wọ́n bá fi lè lọ gbé president yẹ, orílẹ̀-èdè yẹn ti useless, ó ti di useless country. Ẹ máa fẹ́ pẹ́ Nàìjíríà ni. Nàìjíríà ti ń parí ìjà láàrin àwọn orílẹ̀-èdè Áfíríkà. Nàìjíríà táwọn orílẹ̀-èdè Áfíríkà tó ń dẹ́rù ba ara wọn pé Nàìjíríà á pè Nàìjíríà. Nàìjíríà tó lọ stop Coup ní Ghana, Nàìjíríà tó ń tọ́ pé Niger gbà nígbà tó sọ pé òun fẹ́ dá sí issue coup tó ṣẹlẹ̀ ní Niger. Nàìjíríà, the giant of Africa, wọ́n máa mú president.
Bàbá Mufti, Nàìjíríà ní settle gbogbo ìjà káàkiri, sáwá ríra wa gangan settle. Ẹ má jẹ́ ká ṣàbòsí orílẹ̀-èdè yẹn, ẹ má jẹ́ ká ṣàbòsí mùsùlùmí. Lẹ pera yín, àfà lẹ pera yín. Ṣé pípa ń pa lọ́wọ́ jẹ tí ọ̀dáwọ́ yìí? Ṣé bí ńlá ń sọ́bọ̀ látẹ̀yìn yìí tí ń pa wá gbogbo ìgbà tí ń gbé wa? Agbára ìjọba ọ̀ká nǹkan ẹni giant of Africa, ibo ló wá giant sí? Ẹni tí ẹni yóò bọ gbogbo òlú tí ò lè bọ́ra rẹ̀. Ogun ń jà wá, òrógun ṣẹ́, wọ́n fẹ́ ràn wá lọ́wọ́, ẹ̀ wá ń pé giant of Africa, ó gbà máa tó wá pa wá tán. Àràrà nígbà fún bàbá Mufti o.
Ṣe níbẹ̀ tó ṣe ó back ogun tí ń lọ ní Palestine, ní Gaza, the Middle East yẹn, òun ní àárín ayé. Wọ́n fẹ́ ní camp bẹ́ẹ̀ tí ó jẹ́ military camp, wọ́n máa ṣe àkóso gbogbo àgbàlá ayé. Tí ẹnìkan bá dúró lórí Palestine yẹn, lórí Gaza yẹn, àbí lórí Saudi, Qatar, tó bá ní military base ń bẹ, ó lè affect gbogbo economy ẹlòmíì. Tó bá dálágbára tó tóbi ló dìde ń bẹ̀, ó ń tàbí control gbogbo àgbáyé pẹ̀lú military force ẹ̀, especially tó bá lè ní ìjà orí òfurufú àtòrí omi. Wọ́n bẹ téèyàn bá ní àṣẹ lé lórí láwọn odò kan, àwọn orí omi kan ní Yemen tó fi victimize both America and Israel lọ́wọ́lọ́wọ́ yìí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọmọ bí ó sì bá Yemen jà, because tí Yemen bá continue jà pẹ̀lú America ní area tí Yemen wà, wọ́n wà, economy America máa ní problem. Tó jẹ́ kí economy Israel ní problem lọ́wọ́lọ́wọ́, táwọn kan sì gbà pé over $200 billion láti waste. Tó jẹ́ wọn ní problem ló náà ní Yemen. Ó ní Israeli ship kankan gbọdọ̀ kọjá lórí àtò. Àwọn odò ìlú wà tó pé Egypt lọ́lágbára lórí ìlú wà tó pé Saudi Arabia ẹlẹ́nu ń bẹ̀, Qatar, terrorism náà area Islam, area Mùsùlùmí, wọ́n á fẹ́ ní base bẹ́ẹ̀ kọ́ ìpẹ́ láti lè ní oṣù máa pa àṣẹ. Ìyẹn lọ́fà tí limited support America fún Israel. Ẹ̀yà àwọn journalist kan lágbàáyé, wọ́n ní pé Israel ní country, wọ́n ní the American military base inside the kini Muslim world. Top kí agbára Islam kan kọ́mọ làgbára báwọn. Gbogbo ilé gbogbo orílẹ̀-èdè náà bá kò sí ní gbogbo Middle East, gbogbo Middle East, Israel náà wà ní Middle East. Tó lọ jù sáàrin àwọn lábá, kò sí orílẹ̀-èdè kan tó lè jàjà orí òfurufú tó Israel. Weapon tó lè fi jà ìjà orí òfurufú, the first, the most powerful country tó lè jàjà orí òfurufú jù, Israel. Láìpẹ́ yìí, ní last week, America tó ti kó àwọn bàálù kan fún un. Ní Iran fi ń fura wípé yes, òun ni target. Ó ní ìgbésẹ̀ aláàkọ́ kéde the new world order tí ó pa àbí kó useless United Nations. Gaza gangan ni. Òun ló yẹ pé policy America yàtọ̀ sí policy Israel. Wọ́n fẹ́ pa gbogbo Gaza rẹ̀, kọ́ pa gbogbo Palestine rẹ̀ ni. Bẹ́ẹ̀ tí Amẹ́ríkà fẹ́ ṣe síbẹ̀ yẹn, wọ́n fẹ́ wà níbẹ̀ lo epo wọn. Wọ́n máa lo àwọn ìjọba lárúbá tẹ́ ń bá a sí yẹn láti lè control àgbáyé. Kí ló dé? Kò sí country kankan náà àwọn márùn tó kù. Tí Lárúbáwá bá cut economical relation wọn pẹ̀lú ìkankan náà mẹ́rin tó kù yàtọ̀ sí Amẹ́ríkà. Ìwé ìní ìjà ti bá àwọn márùn jà. Márùn lọ́jọ́ lọ́dún kò pọ́ àwọn máa darí United Nations, wọ́n sì darí ẹ̀. Wọ́n darí ẹ̀ láti 1945 tó di 2024. 2024, 24, Amẹ́ríkà ti jáde wá pẹ̀lú Trump. Agbára kan ṣoṣo tó fẹ́ kéde ara rẹ̀ ìyẹn ló ń fa gbogbo fanfa ìjà mẹ́lá àwọn àti Russia tó gbà pé kí Russia má jà Kọ́mọ́ disturb àwọn táwọn ò fi declare, táwọn fẹ́ declare náà, wọ́n sì fẹ́ declare rẹ̀ náà ni ó sọ ọ́ fún Russia. Ìjà bẹ láàrin wọn àti China because kọ̀ọ̀kan kí China beat wọn economically àti ní military. Ìjà bẹ láàrin wọn àti France. Ẹgbẹ́ France camp ẹ̀ lọ́wọ́ ẹnu kankan tó jẹ́ dà ní pé àá wọ Amẹ́ríkà ó fẹ́ wá sọ France lẹ́rú rẹ̀. France ní pé ó fẹ́ sọ lẹ́rú. Gbogbo bẹ́ẹ̀ láàrin wọn àti Britain gbọ́dọ̀ pé wọ́n sọ àwọn náà súnmọ́ra jù báyìí. Gbogbo òun náà dá lórí pé ebi sáà ní ìyá rẹ, ara mi lẹ ti yá lọ. Àmọ́ Amẹ́ríkà kò fẹ́ gbọ́ bẹ́ẹ̀ pé ẹ wà lábẹ́ òun. Ẹ wà lára àwọn NATO. Àmọ́ wàtí Amẹ́ríkà ń wò NATO yẹn kò recognize ara rẹ̀ nìkan ló skinny. Ọbẹ̀ tí NATO máa gbọ́ tó ń fẹ́. NATO ní àjọ ológun táwọn Europe dálẹ̀ fún ètò àlàáfíà. NATO yóò against Muslim world. Always wọ́n support America àti Israel. Ṣùgbọ́n lónìí báyìí, NATO gan nǹkan ronú bóòlù wọ́n sì gbára àwọn ẹ̀lọ́ Amẹ́ríkà. Gbogbo alágbára ayé ìlú ẹ̀ lọ fún àwọn ọ̀dọ́ alágbára ayé ẹnu wọn àkó bàbá ẹnu wọn kò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà fún darí United Nations pẹ̀lú ti dàgbà. Torí bẹ́ẹ̀ pẹ̀lú United Nations tí ó ṣe General Assembly lásán ni wọ́n pè ní United Nations. Council ìjọba security sọ̀rọ̀ Majlisu Salam, Majlisu Amni ẹni gbogbo ni wọ́n pè ní adarí ibẹ̀ wọ́n ti ń darí ibẹ̀ làwọn márùn-ún wà akẹ́kọ̀ọ́ ní pẹ̀tù power kí authority. Wọ́n á máa ń dìbò bíi 19 kọ́ni country bíi 19. Àwọn èsì permanent, non-permanent member Security Council, àwọn òṣèlú ìlú pẹ̀tọ́ àwọn márùn-ún nìkan ló lè ṣe kéde ìlú pẹ̀tọ́. Bẹ́ẹ̀ ní èsì Amẹ́ríkà fẹ́ kí fẹ̀tọ́ pé ọ̀pọ̀ àṣẹ fẹ́rẹ̀ ẹ̀kọ́ mọ́ ṣe jẹ tí gbogbo àgbáyé fẹ́ kó pé òun nìkan sọ pé gbogbo tá a gbà yìí sọ òbí àkóso wọn rí bẹ́ẹ̀. Ìṣe Amẹ́ríkà nìkan lọ́gbẹ̀ẹ́ ìjọba ìgbésẹ̀ aláwọ̀kọ́ tí ó ṣe òun náà ni ó lu izu Gaza láti wọlé. Nígbà tí wọ́n fẹ́ lu tó fẹ́ dá àwọn ìtọ́fẹ́ dálẹ̀ náà, àwọn orílẹ̀-èdè kan ni wọ́n ń jagun lọ́wọ́. Ìpera àwọn wípé fẹ́ bá fẹ́ ká kálàfíà wà láyé kí ogun ìmọ̀ràn gbogbo àgbáyé, ẹjẹ́ á stop ogun tí ń lọ láwọn orílẹ̀-èdè yìí, ká stop ẹ̀, ká wá gbé ìjókòó kalẹ̀ tí ò ní jẹ́ kí ogun ọmọ ṣẹlẹ̀ mọ́ náà pè ní ìjókòó Security Council. Ìjókòó wọn á fẹ́ gbé lórí United Nations. So ìjókòó yẹn wọ́n á fẹ́ lamẹ́ríkà fẹ́ gbẹ́gbẹ́ sí wọ́n fẹ́ kó nìkan náà mọ̀já lásán. Amẹ́ríkà ti wá gbégbèsè aláàkọ́ ó ti gbé. Lẹ́ẹ̀kejì gbọ́dọ̀ báyìí, ó ti declare Security Council lẹ̀ tí wọ́n mọ̀ control Gaza. Wọ́n bá Security Council lẹ́sẹ̀ máa control Gaza, number one, kọ̀ọ̀rọ̀ rẹ̀ kọjá Gaza. Àwọn orílẹ̀-èdè tí ń bẹ lára ń dìé nìkan kó mọ́ra fálàáfíà bẹ̀. Wọ́n jẹ́ pé òun fẹ́ jẹ gàba lé lórí. Wọ́n bù tí wàá kéde ara rẹ̀ pé òun ní chairman. Ó ti sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Bákan náà, ó ti wá fún invite 60 country tí country kan wá jọ rẹ̀. Ẹ̀dá kan tí ó ti pọ̀ jù lórí Gaza. Gaza jẹ́ pé òtò state kankan, gbogbo state ní ẹni jẹ́ pátápátá, Gaza ò tó kankan bẹ́ẹ̀. Èèmọ̀ France, èèmọ̀ Russia, èèmọ̀ gbogbo àwọn orílẹ̀-èdè àwọn alágbára láyé tẹ́lẹ̀ mílì 60 ni Trump ti pè pé kí wọ́n á jọ ìyẹn àdàkàdà bàbá máa fi wọ́n.
Kí ni ń gbóná? Ó ń gbóná.
Ni Trump ti pè pé kí wọ́n á jọ ìyẹn àdàkàdà bàbá máa fi $1 billion rẹ̀ dájọ́ ìkànnì fi $1 billion rẹ̀ ó lè wà láti tún Gaza ṣe.
Àwọn orílẹ̀-èdè kan bíi Emirates ẹgbẹ́ mọ̀nàfíkì tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti lọ jọ. Ó ti pè Russia
Ara àwọn nǹkan tí àwa tún ń gbìyànjú láti jẹ́ pé Bàbá Mufti nìyẹn. Nísìnyí ilẹ̀ Yorùbá sì, bàbá yìí ní ń pètè ogun, ní ń pètè wàhálà, ní ń pètè fìtínà. Then Gaza lẹ́ ń sọ̀rọ̀ èyí sìn yìí, ẹ wo gbogbo ilé tí wọ́n ti bàjẹ́ ń bẹ̀, ẹ wò kú tó ti sùn ń bẹ̀. Òun náà nífẹ̀ẹ́ náà rẹ̀ sọ pé over 70,000 people ló ti kú, èèyàn ló ti kú ní Gaza. Àìmọye ilé náà ti wó kanlẹ̀, gbogbo school wọn ti wó, gbogbo ilé bóde ń pè hospitals, ilé ìwòsàn ní gbogbo ń tọ́ dájú ẹni ti bàjẹ́ pátápátá. So ogun ilẹ̀ náà sì ń pètè yìí, ẹ̀yin ilẹ̀ ń pètè ilẹ̀ Yorùbá yìí. Ìwọ ló sì ń sọ̀rọ̀ ogun gbogbo ìgbà, ló ń sọ̀rọ̀ ogun gbogbo ìgbà, ogun yìí sì yí ẹ. Sọwádìgbà tílẹ̀ Yorùbá bá tó di eérú kó tó di pé ká máa wá tún ṣe ibi tí Gaza lẹ́yìn wá. Ẹ jẹ́ ká tẹ̀lé bàbá yìí ká wo ibi tí ń gbé wa lọ.
Wò lọ pé lómi tó jẹ́ pé supporter Amẹ́ríkà ni France yarí. Èyí wọ́n sọ pé ìjókòó àlàáfíà lásán tí ó yanjú Gaza lájọ discuss ní Security Council. Ṣùgbọ́n sì ń tí Trump ń kéde, ó ní táwọn bá ti wá yanjú ọ̀rọ̀ Gaza tán, ìjókòó tí ọmọ darí ayé. Ó ti sọ́jà lò. Ó lò kí ẹnìkan sọ pé òun lòun ọmọ darí ayé. Láti jagun tí ó ṣèwé ní gbogbo kálukú. Ó sì bẹ́ẹ̀ tí mo ní Amẹ́ríkà gbé òní pé ló change Ministry of Defence. Ẹ̀kọ́ defence pé tí ọ̀tá bá wà ó ká lè defend ara wa. Ó wá change sí Ministry of War. Kò sí defence lásán làwọn ọ̀sán wọn àwọn tó máa jagun ayé lónìí. Ọlọ́pàá sọ pé àwọn nǹkan tó lè ní ìdí nítòsí kọ́kọ́ nínà, àwọn nǹkan tó lè ní ìdí nítòsí rẹ̀ ọ̀wá sílábí Amẹ́ríkà. Greenland ló wà, Venezuela ló wà, Canada ló wà. Ilé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo wí àtàwọn àbòmí náà kò fẹ́ lẹ̀ pọ̀ mọ́ Amẹ́ríkà. So Amẹ́ríkà nìkan ó lè dá dúró. Amẹ́ríkà ní bọ́ǹbù rẹ̀ pọ̀ jù, rẹ̀ pọ̀ jù. Ó sì ní Abraham Lincoln kọ́ ni ship tó tóbi gan. Ìyẹn sọ́jà tí ń gbẹ́mú ẹ̀ thousand ọkọ̀ ojú omi lásán, sọ́jà tí ń gbẹ́mú ẹ̀ wọ́n tó 6,000 àti àìmọye bàálù tí wọ́n páàkì lọ, bàálù ogun. Èmi lè fẹ́ bẹ̀rẹ̀ pé nínú àwọn àlùwú kérékéké wọn ẹ̀yà sí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ 1,000. Àwa rí 5,800 plus, 800 plus sójà. Àwọn kan ọmọ ogun orí afẹ́fẹ́ ni wọ́n, àwọn kan ọmọ ogun orí omi. Kò tí ì kan àwọn bàálù tí wọ́n páàkì lẹ̀ lọ tí wọ́n kó sínú rẹ̀ náà.
Tọ́ wọ́n ló dẹ̀ ń pètè ogun fún wa yìí.
Ọkọ̀ ojú omi ìwádìí ó lè rọ gbogbo Muslim world, gbogbo ilẹ̀ lábá pátá, 22 states, 22 country ilẹ̀ lábá, include Saudi Arabia gangan, gbogbo ilẹ̀ lábá pátápátá. Ọkọ̀ ojú omi ó ti wá ọkọ̀ ojú omi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó súnmọ́ Russia ló gbé lọ. Dàpọ̀ pé kì í sọ Russia lọ kankan báyìí. Russia ní pé ká máa ṣe peace meeting pẹ̀lú ẹ̀ máa bá yẹn ju Muslim world àbálẹ̀ lórí tán, kò sí tí Russia fẹ́ ṣe ju kó fẹ́ tẹ̀lé bàbá lọ. Mo sọ fún pé ìtọ́jú fẹ́ fi lọ sáwọn ilẹ̀ láwa ẹ̀ ní pé economy àgbáyé táwọn amárààrún fi ń ṣe omi ara. Bá fẹnu kò àbí Muslim world bá fẹnu kò tí ẹnì kankan ní wọn tí kò ní ṣubú economically. Láti báwo yẹ ẹnì kankan ní wọn tí ò ní ṣubú economically, ẹ má yẹ ti ṣubú economically, ó ti ṣubú ní military. Ó ṣubú ní economy, ní military, ó ti ṣubú, kò lè jẹ́ olórí ayé mọ́, kọ́ máa tẹ̀lé ẹni tó bá arọwọ́ mú economically àti ní military. Ní ìsìn Amẹ́ríkà fẹ́ fi túláàsì build economy kí owó gidi ó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n lè fẹ́ fi túláàsì build military power tó tó darí gbogbo àgbáyé ayé. Wọ́n ní ń ṣe weapons, wọ́n dẹ̀ spread ẹ̀. Threat gbogbo àwọn olóògbé pátá kí wọ́n lè bọ́ sábẹ́ wọn. Ẹ̀yin ọmọ threat tó fún Nàìjíríà níṣẹ́ ní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ bẹ̀rẹ̀ sí náà gbẹ́ jìnnìjìnnì.
Nàìjíríà government ní láti lọ wá àwọn firm kan tó kọ́ specialize lórí bóòlù ẹ̀sìn lè communicate àwọn ìjọba, bóòlù ẹ̀sìn lè dá àwọn kankan sí, bóòlù country sì lè ṣe àwọn kankan tó pé ọmọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóòlù ẹ̀sìn lè gbà àǹfààní lára ìjọba mi. Àwọn firm yẹn tó wá jẹ́ ti Amẹ́ríkà tẹ́lẹ̀ pé àti bẹ́ẹ̀ ní firm wọn súnmọ́ Trump, àwọn Nàìjíríà gómìnà lọ bẹ̀rẹ̀ wẹ̀ pẹ̀lú millions of dollars pé wúrò ẹ bá mi bá Trump sọ̀rọ̀, kọ́ máa ń ja Nàìjíríà lógun, gbogbo tí wọ́n ń wí ìgbésẹ̀.
Gbogbo ń tàwa ń sọ nìyẹn. Gbogbo owó tí wọ́n ń ná lábẹ́lẹ̀ fún Trump, tẹ́ ń ná fáwọn ìjọ kan láti máa fi bẹ̀bẹ̀, kí ló dé tí wọ́n fi lè ṣègbésẹ̀ kí wọ́n kó wa yọ nínú ìṣòro yìí? Sówó lápẹ́ kò sí lórílẹ̀‐èdè yìí. Ẹ dẹ̀ rí i pé ẹran ti dà mérò, ẹran ti dàpọ̀ mérò o. Pípa tẹ́ ń pa wá yìí ń ṣe ìkọ̀jọ ìjọba lójú. Pípa tí wọ́n ń pa wá, tí wọ́n ń run wá lójoojúmọ́ yìí, tó bá jẹ́ wípé ọmọ tí wọ́n wà ń bẹ̀, tí wọ́n ń gbé ọmọ wọn, tí wọ́n ń pọ̀ ọmọ wọn, tí wọ́n ń pa fámìlì wọn sí, wọn ò tí ní ṣègbésẹ̀ tọ́tọ́tọ́tọ́ yẹ. Gbàdẹ̀ tó ń gbogbo àlẹ́jẹ́ lè pé ara wọn náà tún wà ń bẹ̀. Ẹ̀wà rí ẹ̀ sìn, ìjọba míì wá dìde, orílẹ̀-èdè míì dìde láti ràn án lọ́wọ́. Ṣé nǹkan burúkú wọn wá ṣe fún wa? Gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ sí ń takò Amẹ́ríkà ni. Gbogbo wáàsí tí ń ṣe é ṣe yìí, ọkẹ́yìn sí Amẹ́ríkà ni. Bá Amẹ́ríkà ṣe wá orílẹ̀-èdè láti ràn wá lọ́wọ́ kọ̀ dáa, orí gbàgbà tó pa wá tán. Gómìnà tó sì jọ́gà tí wọ́n ń ṣe yìí, òun la gbẹnusọ wọn. Sẹ́ni pé àti wọ one chance, àti wọ one chance o. Ilẹ̀ Yorùbá yìí dẹ̀ ni bàbá yìí wà, àǹdẹ̀ni ẹ lọ gbé Gúnmi wá. Sẹ́ni pé àfikọ́ lọ́hùn kókó wa yọ, àfi káwa gún fún bẹ́rìtì wa dandan ká mọ́ gbà fáwọn bàbá yìí. Gbogbo wa sì ti ń ṣe àlùwàlẹ̀ ológbò ni àti kẹranjẹ gbogbo ẹ̀ ń kẹ́yìn sí Amẹ́ríkà ni pé Amẹ́ríkà ò dáa, irú rẹ̀ lọ́tẹ́ fẹ́ ṣe fún wa ń sìn kò dáa, kí wọ́n sì ràn lọ fún wa. Ó dìgbà máa tó pa wá tán, ó dìgbà tí máa tó pa wá tán. Àti ẹ̀sìn pa wá yìí ní mission ilẹ̀ wa, wọ́n fẹ́ gbà kí wọ́n sọ gbogbo bí ìdílé Haúsá gbogbo ẹ̀, kí wọ́n sọ ìdílé bòròró. Sọ àwọn eléyìí náà sì ní mùsùlùmí ilẹ̀ Yorùbá, láì bá ti pa àwọn bá gọ sábẹ́ wọn, àwọn pẹ́sìn sábẹ́ wọn, àwọn ò lè rọ́nà lọ. Sọ àwọn ọmọ àlùkùrá nǹkan àwọn ọmọ ẹ̀sìn Islam yìí ṣe ni pé mẹ́wàá ń bẹ lọ́wọ́ mú mufti ìlú wo, àfikọ́ lọ́nkọ́ ṣàánú wa. Ẹja tó ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Kò rí bí wọ́n ṣe sọ.
Ó rí bẹ́ẹ̀.
Wọ́n negotiate síbẹ̀ pé gbogbo nǹkan tí gbogbo Trump sì gbà náà, Trump ní ìdí Nàìjíríà tí ọ̀gá rí balẹ̀. Nàìjíríà lèèyàn lè hijack láfíríkà gbogbo Áfíríkà gbọ́ àlọ́ rẹ̀. Gaza ẹ̀mí gbogbo lágbára ni akọ wọn àdúgbò wọn lọ́wọ́ gbogbo wọn lọ́jọ́ kan. Especially Arab people ṣe ń gbé èèyàn sórí ìjọba, tó ń gbé president sórí ìjọba, about 85% ní wọn tí ò rújú wọ́n support Gaza. Àwọn tí wọ́n ń tẹ̀ka ààbò àwọn aráàlú, 85% tí kò rújú rárá support Gaza, tó pé tó bá túlẹ̀ yọ ọjà Gaza. Ẹgbẹ́ bá wá dúró ní Gaza lónìí tí Gaza jẹ́ Gaza o. Darí gbogbo mímu ìṣòro nílò àrí gbogbo lábáwọn ní darí mọ́tò wọn. Ẹni tí bá ń gbọ́ ó lè má mọ̀ délẹ̀, ṣùgbọ́n tó bá mọ̀ tí wọ́n pè ní international policy ẹ̀jẹ̀ ìsìn tó sì mọ̀ tí wọ́n pè ní Middle East, tó rí ìdí tí wọ́n pè ní economy bẹ̀. Tí ẹ̀ bá fẹ́ sọ pé ààbò fún Lárúbáwá nǹkan ṣe pọ̀ mọ́bi tí sọ́ọ̀lù wà yìí. Sí lábá kan àbí Muslim world kan tó lè ní àlàáfíà Israel bá ṣe bẹ níbi tó ṣe kéde ẹwà àbí America military base. Jẹ́ kí n fẹ́ ní àwọn àdìkà tó lè tètè yé. Orílẹ̀-èdè márùn kan bẹ̀, gbogbo Lárúbáwá àti mùsùlùmí ló belong sí orílẹ̀-èdè márùn. Ẹ̀kọ́ orílẹ̀-èdè márùn. Nínú àwọn orílẹ̀-èdè yìí ló ń bẹ ládùúgbò Israel, àdúgbò Gaza, àdúgbò Palestine. Kò sí ìkẹ̀kẹ́ tó fẹ́ rìn tó bá sọ pé gbogbo mùsùlùmí lágbàáyé wọ́n bá jẹ́ wà. Nínú gbogbo mùsùlùmí lágbàáyé ní wọ́n belong sáwọn orílẹ̀-èdè tó fẹ́ wọ́n dà. Tí nǹkan kan bá ka àwọn orílẹ̀-èdè, kò sí tí mùsùlùmí wà yọ ọkàn wọn. Àwọn márùn-ún tó mùsùlùmí wà ń dápẹ́ yìí, téèyàn bá lè control wọn, control Muslim world. Orílẹ̀-èdè alákọ̀ọ́kọ́ Lárúbáwá àti Mùsùlùmí láfíríkà, àyàfi tí ọba máa kú rẹ̀ lókù. Tó Islam ila Afrikiya. Ìdílé Saudi Arabia, ibi Islam ibi tó ti sílẹ̀kùn wọ Áfíríkà bí Egypt. Egypt rọwọ́ mú gan seriously láfíríkà ju any country mi lọ. Kò sí country mi náà. Egypt náà wà. Àwọn àfa àwọn tí ń kọ́ wọn máa ń tó wọ́n bẹ̀ wò. Lecturer Arab ọ̀nbọ̀rọ̀ tí Saudi náà máa débi Egypt náà. Tí wọ́n bá báyìí kò gbọ́dọ̀ gbé abẹ́ Amẹ́ríkà lọ́wọ́. Ọ̀rọ̀ tí wọ́n ti mọ̀ Israel. Ó ń nǹkan ní o tó ní tí Egypt expect pé ọ̀rẹ́ táwọn ń ṣe pẹ̀lú Amẹ́ríkà ti sọ àtàwọn ọmọ mi, àyàfi tí ọba máa pọ̀ rẹ̀ lókù. Abàtò Islam ila Afrikiya. Ànábì yìí Saudi Arabia, ibi Islam ibi tó ti sílẹ̀kùn wọ Áfíríkà bí Egypt. Ọ̀rọ̀ wọn mú gan seriously láfíríkà ju any country mi lọ. Kò sí country mi náà lábá Egypt náà wà. Àwọn àfa àwọn tí ń kọ́ wọn máa ń tó wọ́n bẹ̀ wò. Iṣẹ́ ń lecturer ọ̀nbọ̀rọ̀ tí Saudi náà máa débi Egypt náà. Egypt lọ́wọ́ lọ́wọ́ báyìí ní abẹ́ Amẹ́ríkà lọ́wọ́ àti ọ̀rọ̀ tí wọ́n ti mọ̀ Israel. Ó ń nǹkan ní o tó ní tí Egypt expect pé ọ̀rẹ́ táwọn ń ṣe pẹ̀lú Amẹ́ríkà ti sẹ́ ọ̀yẹ̀ kọ́ láàlà dèbí báyìí, ó ti kọjá àlà, ó ti ní Egypt gan la, nítorí agenda tí Amẹ́ríkà ti Israel ní ó yàtọ̀ sí agenda táwọn àwọn jàǹbá mọ̀nàfíkì ìjọba Egypt ní. Báyìí náà ń ṣe kò sẹ́kọ̀ọ́ yẹ kẹ́ bá Israel ṣe látara pé orílẹ̀-èdè tó ń pọ̀ náà jẹ gàba lórí ilẹ̀ ọ̀nà ìyẹn kéèyàn bá Amẹ́ríkà ṣe nítorí pé ń bá àti ẹni tó jẹ gàba lórí ilẹ̀ lágbára. Ṣùgbọ́n Egypt ṣe mọ̀nàfíkì nítorí ẹ báwọn kan, àwọn ológun especially, wọ́n fẹ́ jẹ gàba lórí Egypt. Aráàlú ẹ̀gbà ìbọn tí ń sọ náà. Kí ni ológun ẹ lè rí ìjọba kankan bẹ̀ tálábàdàn ó sì àwọn ológun tọ́lá àwọn general, àwọn ológun tó ní ológun di òní látàná Amẹ́ríkà wọn belongs. Àwọn sì máa ń fi àìsàn Egypt lórí èdè nínú mara láti mọ̀dà. Number two, Saudi Arabia. Ní tí wọ́n sọ ní Saudi Arabia ní kọ́ darí haram mẹ́ta, méjì ní wọ́n bẹ ní Saudi, ìkẹta ní bẹ ní Palestine, tí ṣe ní sóòlù àṣọ. Bí ààlà ilẹ̀ tí ọba pa Saudi pọ̀ mọ́ Palestine, Palestine rìn láti inú ilẹ̀ Saudi lọ sí Palestine níbi tó sọmọ́ra ni. Àná ní àwọn very very important kini country ìyẹn wá ìwé dáhùn Saudi Arabia lágbàá. Ẹlẹ́ẹ̀kẹta wọn náà ní Jordan. Jordan ara àwọn orílẹ̀-èdè ńlá ni, especially tẹ́ńtàkù rẹ̀ kò síbi kan lẹ̀ lábá tó wọ́n fi bẹ́ẹ̀ tí ó mú gbọ́ràn sí wọn lẹ́nu, wọ́n fi ibẹ̀ wọ́n á lù yọ, wọ́n á ní fi mọ̀ yọ, wọ́n á sì ní fi kúkú yọ. Ayọ̀ ìyún nítorí bá fẹ́ náà. Kódà láìpẹ́ wọ́n fẹ́ kọlù ránù náà wá sùn wọn pé wọ́n iṣẹ́ ló wọ́n kọ́ parẹ́ náà. Ìtò gbogbo bí Amẹ́ríkà kó nǹkan ìjà rẹ̀ sí pátá ní mísàlẹ̀ wọn lè dé gbogbo ẹ̀ ní ìwé àwọn aṣọ gbogbo kọ́ńtì tí ó gba Amẹ́ríkà lálejò ráǹdì òun ìpè tí Amẹ́ríkà bá fi lè táǹpà àwọn láti ibi kankan, wọ́n fèrèsì ibi tí Amẹ́ríkà ti wá, wọ́n tó fèrèsì kọ́ńtì náà gbogbo kọ́ńtì bẹ̀rù pẹ̀lú ìwé ọlọ́pàá pẹ̀lú mísà tó ń bẹ lọ́wọ́ Iran. Iran lè ta ayé wọn jẹ́ láàrin ọjọ́ 2 pẹ̀lú include Saudi Arabia. Pàápàá kọ́tọ̀ ti yarí pé Amẹ́ríkà má lu ọ̀dọ̀ òun, Saudi Arabia ti yarí Amẹ́ríkà má lu ọ̀dọ̀ òun. Mùnáfíkì burúkú Jordan nìkan ní ọ̀sọ̀rọ̀. So ìmọ̀ gbogbo láìpẹ́ tí pé wíìkì kan gbọdọ̀ ojú ọjọ́ 4 lọ, Amẹ́ríkà ní láti kó àwọn plane tuntun míì ó tó kó wá sínú Jordan.
Jordan nìkan ní ṣe nìfàkù lọ́wọ́ pẹ̀lú ìpayà náà tó náà ṣe mọ̀nàfíkì pé ah, ọmọ bó ṣe fẹ́ sọ fún Amẹ́ríkà kò mọ́ lo space wọn. Ọlọ́mọ. Bákan náà tó tó tóbi lọ Iraq. Tí wọ́n rí outside ìlú tó ń bẹ̀rù àwọn ẹ̀sọ́ Iran ní pé action tó tó ń bẹ̀rù orí Turkey ní nǹkan sí pé ohun tí Iran lè darí ní Muslim world nítorí àkídà ẹ̀ yàtọ̀ sí gbogbo mùsùlùmí àgbáyé kò tó 10%. Turkey nítorí darí lágbàáyé ó sún Turkey Sufi, Turkey Sunna àti Sunna lọ́pọ̀jù àti Sufi, ṣùgbọ́n Turkey, àmọ́ Iran sí àní wọ́n létí tí Iran fi jẹ́ danger fún wọn. Wọ́n dẹ̀ try láti correct Iran rà ọ̀gbọ́n ni òun ni mímọ back Palestine. Mímọ back Palestine gan lọ́jọ́ kí a sọ àánú àti ìfẹ́ ọ wà lára Iran. Kò sí mùsùlùmí ẹ̀ka tó like Iran, kò sí mùsùlùmí ẹ̀ka tó fẹ́ like Iran, kò sí mùsùlùmí ẹ̀ka tó mùsùlùmí like Islam tara Iran ń ṣe orúkọ Islam tó pé yóò bu ìyàwó Aisha, ìyàwó ànàbí, ìyàwó Abubakar, ẹni tó jẹ lẹ́yìn ànàbí, ọ̀rẹ́ ànàbí, yóò bù Umaru, yóò bù Usman. But bẹ́ẹ̀ táwọn èèyàn fẹ́ máa ní sympathy fún Iran because of Palestine. Gẹ́gẹ́ sì lòun náà nígbà tó rí pé àkídà táwọn gbé lọ́wọ́ yẹn, àkídà tí ò tajà ni, kò lè máa darí ayé, lòun náà fi nítorí pé nínú wọn náà wọ́n lè nífẹ̀ẹ́ pé káwọn èèyàn wà káwọn jàfẹ́tọ̀ máa ní ọ. Strategy tó le jù tí Iran lò táráyé kan fi ń fẹ́rẹ̀ nígbà pé mẹ́lò bí nǹkan tí èsì mùsùlùmí, òun náà ní support of king Palestine issue. Wọ́n support ẹ̀ totally, òun náà ló sì mú wọn target tiẹ̀ náà. Ṣùgbọ́n ẹgbẹ́ technical focus táwọn ọ̀tọ̀ Ọlọ́run ni mo ti dàpọ̀. Egypt náà wà lọ ọ̀rọ̀ gbóná wọn lẹ́nu ọjọ́ mẹ́ta àti láti tẹ́lẹ̀. Egypt olóòlì ìjà against Israel 1960s títí wọ́n ní Israel tó kó Israel lẹ́rú, tó kọ́ àwọn sọ́jà Israel lẹ́rú.
Ó ti fún.
Egypt nìkan ló lè fi mẹ́bẹ̀ẹ́ tó lè wé ní Israel. Ó sọ́mà, ó sì ní ọmọ ogun tó ní agbára. Egypt náà ní tọ́jọmọ́ CIA tiẹ̀, olùkọ́ tó máa ń pè wọ́n táwọn náà gbọ́ bí kan ní ètò ń dúró létí ni pé àwọn ọ̀gá wọn, àwọn ọ̀gá ológun gbàbọ̀dè láti máa bá Amẹ́ríkà ṣe nítorí ìrànlọ́wọ́ millions of dollars Amẹ́ríkà fún wọn.
Ká ní.
Lágàní.
Wọ́n lè ṣe nítorí ìrànlọ́wọ́ millions of dollars Amẹ́ríkà fún wọn. Nítorí pé wọn kò jẹ́ kí jàmbá ẹlẹ́sìn tó mú òṣèlú mẹ́sìn tí ṣe Juan kọ́gbàjọba lọ́wọ́ ológun.
Lọ́dún.
Ẹgbẹ́ rẹ̀ wọ́n fẹ́ káràlú aráàlú láwọn jàmbá ẹlẹ́sìn àwọn àwòkọ́ Islam lẹ́kọ́ máa darí àwọn. Ìbò fún ọjọ́ bá ti ń jáde wá. Àwọn táwọn kóra àwọn jẹ́nà táwọn kóra àwọn táwọn jẹ gàba lórí economy country, gbogbo dúkìá country, Amẹ́ríkà sì ń báàkì àwọn. Táwọn bá wòran tí àwọn aráàlú bá fi lè dìbò fúnlẹ̀, ìjàmbá Islam yóò wọlé náà làwọn yóò dìbò fún náà ìjàmbá ìkọ́ àmì ọ̀tá tí ń bẹ lára wọn tí wọ́n jọ ṣe láàrin àwọn méjèèjì, ó lé wọn sọ́dọ̀ Amẹ́ríkà dáadáa. Kọ́ńtà ní ilé tí sàráàlú kọ́ńtà àwọn ènìyàn ológun pé wọ́n kàn bọ́ka kílẹ̀ ni. Wọ́n gbàjọba lọ́wọ́ wọn, wọ́n tó gbàjọba padà. Ìjọba ológun sí alágbádá ẹ̀rọ bí wọ́n ṣe ṣe pẹ̀lú Múrísí láìpẹ́. Àwọn àlàyé ìgbọ́dọ̀ yé wa pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Amẹ́ríkà fẹ́ pa ètò ayé tí ń lọ rẹ́, wọ́n fẹ́ declare ara rẹ̀ gẹ́gẹ́ bí alágbára ayé kan ṣoṣo tó fẹ́ máa darí ayé. Ṣé yóò wà rọrùn ní ọ̀làjọ́ ń wò bọ̀? Ọrùn rẹ̀ yóò máa ta ẹ̀jẹ̀ lẹ̀. Kódà ilẹ̀ Lárúbáwá tí wọ́n lọ yìí, Gaza tí wọ́n lọ yìí, tí wọ́n fẹ́ máa jẹ gàba yìí, wọ́n náà máa ta ẹ̀jẹ̀ lẹ̀. Lápòjúwe, kò sí bí wọ́n ṣe lè dúró ní Middle East tí wọ́n lọ yẹn, kò sí bí wọ́n ṣe lè dúró ní Gaza, kò sí bí Israẹli ṣe lè máa continue tí continue lọ tí ìrẹ́pọ̀ wà láàrin àwọn àtìrán tó gbọ́n yìí. Pẹ̀lú ìsìn, ìrẹ́pọ̀ ò lè sí láàrin Turkey. Ilé ìgbìmọ̀ aṣòfin Turkey ti declare pé criminal ni àwọn Israẹli àwọn leader wọn. Tí Netanyahu bá dé Turkey lónìí, lẹ́yìn tí wọ́n gba Turkey kọjá tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n tó fíìsì Turkey tí ó sọmọ ẹ̀ ẹ̀sẹ̀ fún àbílẹ̀ akóni Turkey Ilé ìgbìmọ̀ aṣòfin àti ilé ẹjọ́ Turkey àti Ministry of Justice, wọ́n ti declare rẹ̀ pé wanted ni wọn àtàwọn olórí ológun àtàwọn olórí ìjọba rẹ̀. Tẹ́ bá gbá wọn mú, Turkey ó tiẹ̀ mọ́ lé. Wọ́n fẹ́ kó gbogbo àwọn ayé sábẹ́ orílẹ̀-èdè kan ṣoṣo lóòótọ́ pé kò lè rọrùn. Ìyẹn lọ́wọ́ amú mi máa sọ fún wa yìí pé gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí tí bá ń bà kẹ́ America policy lónìí, wọ́n jọ ní ìpàdé kọ̀ọ̀rọ̀ ayé yìí ni, tàbí pé nítorí hatred tí wọ́n ní sí mùsùlùmí tàbí àìmọ̀kan tẹ́lẹ̀mí ní torí tí ń bẹ́ ńlẹ̀ kò sí ní gbọ́ gan. Mùsùlùmí gan ní agbára tó fi ń face àwọn challenges rárá. Mùsùlùmí ti túká, wọ́n ní ìdí ẹni tó máa léèdì wọn tó ń tò lẹ́yìn tó lóye tó mọ ní Amẹ́ríkà náwó. Kò sí president country kankan tó lóye tó lè reject policy Amẹ́ríkà gbé bọ̀, kò sí. Wọn president wà gbọ́n náà ṣe fi fẹ́m àwọn tó ní làákàyè ni wọ́n ṣe fi fẹ́m èyí ò ní làákàyè, wọ́n kàn tẹ̀lé Amẹ́ríkà dogmatically ni. Àwọn tó ní làákàyè, ó ń rí Amẹ́ríkà fẹ́ ṣe ọ̀tẹ́lẹ̀ ọ̀rùn, ṣùgbọ́n ó rí pé agbára ju agbára lọ, ó sì mọ̀ pé Amẹ́ríkà ní tó fi lè ba ayé òun jẹ́, wọ́n ṣe fi fẹ́. Àmọ́ ìjọ òfin ẹrú fẹ́ òun wọn focus wọ́n sì jáde láìpẹ́ òun náà nìran. Wọ́n fẹ́ bẹ́ẹ̀ ṣe òun náà ní Turkey, wọ́n fẹ́ bẹ́ẹ̀ ṣe ni o. Turkey wà very very important. Díẹ̀ gbẹ́ ń pariwo fún Amẹ́ríkà nìyẹn pé kọ́ máa wo Turkey rẹ̀ o, ògbé tó bá wo Turkey rẹ̀, Turkey rẹ̀ ó ba plan jẹ́ o. So àti Amẹ́ríkà àti Trump àti Israel, Amẹ́ríkà àti Israel, Netanyahu àti Trump, àwọn ń darí program kó òun ó sì dẹ̀gbà lórí ayé. The new world kí ni order yóò jẹ́ pé United Nations tá a wá wà bẹ́ẹ̀ yóò lóko ìsinmi. Amẹ́ríkà kẹ́lẹ́ bá mọ̀ pé wọ́n fẹ́ parẹ́, wọ́n fẹ́ pa United Nations rẹ̀. United Nations, gbogbo organisation ti ń bẹ́ẹ̀ lọ ẹ̀wẹ́ rí ibi 60 something and 70 lọ. Gbogbo àwọn organisation ti ń pè sísẹ pé United Nations ní àjọ ní health, ó ní UNESCO, àwọn organisation yẹn, 66 nínú àwọn organisation yẹn. Kò sí organisation tó ń bẹ lábẹ́ United Nations jẹ́ pé UNESCO, organisation tó ń lábẹ́ United Nations, WHO, World Health Organization abẹ́ United Nations. Tẹ́ bá kàrà wọn, wọ́n lọ bí 70 kàkà. Tí mo mọ̀ ní olùdó bẹ́ẹ̀ lọ nínú ẹ̀kọ́ bá tó ń monitor wọn. Ẹ jáde kúrò ní 66 bẹ́ẹ̀. Gbọ́dọ̀ wà nínú 66 yẹn, wọn àgbà kámẹ́kà máa là láwọn lọ́wọ́ jájọ dímọ̀ràn ni kájọ fẹnu kò. Wọn àdẹ̀ like policy Amẹ́ríkà lórí Palestine àti lórí àwọn orílẹ̀-èdè àgbáyé. Amẹ́ríkà ti jáde, ó ti kọ lẹ́tà, ó ti withdraw kúrò ní 66 organizations tó wà lọ́ndà United Nations. And then America ti ń declare lọ́wọ́ báyìí ni pé United Nations Security Council rẹ̀ àti àwọn organizations rẹ̀ wọ́n wà useless. Ó fún Israeli ní God láti lọ máa kọlu oró ẹgbẹ́ kan náà gbogbo ẹ̀. Ó mójútó ìlú ẹ̀kọ́, ó mójútó ètò ìgbésí ayé àwọn ará Palestine. Gbà tí Amẹ́ríkà, tí Israel bá yí ìjọba Palestine jẹ́, tó yẹ pé èyí tó kéré jù ní ká mójútó school, ká mójútó òní sí ìjọba Palestine lọ lágbára tí ó fi mójútó school, ọ̀làgbára tí ó fi mójútó hospitals, ọ̀làgbára tí ó fi mójútó àwọn nǹkan ìgbà yìí nírọ̀rùn fáwọn ará West Bank àbí Gaza, gbogbo Palestine. So ìwọ́n á pé ibi tó ti worst jù ní Gaza, wọ́n fi wá lọ da owó ilẹ̀ United Nations lọ dálẹ̀. Gbogbo bóde tí wọ́n kọ́, owó United Nations fi kọ́. United Nations sì gbàgbé direct. Israel ti ń wó gbogbo àwọn building rẹ̀, gbogbo school ọ̀kà pátá tí wọ́n dálẹ̀ káwọn Palestine wọ́n bá jẹ́ pé ààrẹ tọ́lẹ̀kọ̀ mọ́nu wọn. Israel tó wó gbogbo school, ó ti bà yé gbogbo hospital jẹ́, ó ti bà owó ìgbà, ó ti declare pé terrorist organization. Ìyẹn pé muwajaha mubasharatan, attack, ìjà directly between United Nations àti Israel. Pé Israel ò gbàgbọ́ mọ́ nínú.
Tọ́ ẹ̀yà àwa ọmọ Yorùbá níta fi ń pariwo pé kọ́lọ́mọjà arógun nìyẹn o. Ẹgbọ́n tí bàbá yìí fẹnu ara ẹ̀ kà kalẹ̀ ní tí wọ́n ti fojú Palestine rí ní Gaza. Gbogbo ń tọ́ da ńbẹ̀ pátápátá ni wọ́n ti bàjẹ́, làwọn Israel ti bàjẹ́. Wọn lọ hospital kankan mọ́, wọn ní school kankan mọ́, wọn lọ́nà, wọn nílé ìwòsàn, kò sí kankan. Wọ́n ti sọ ìlú yẹn dilẹ̀ pátápátá.
Wọ́n ṣe ń wọ́nà láti ṣàtúnṣe rẹ̀ ní bó náà ṣe ń ṣàlàyé. Ṣé tí gbogbo ogun táwọn náà wá rìn sí, gbogbo wàhálà tẹ́ ń filẹ̀ Yorùbá ṣe, tógun bá ṣẹlẹ̀, ṣé bí ó ṣe rìsọ́ọ̀tì náà kọ́ yẹn? Sọ Ọlọ́run ní jẹ́ ká rógun, a ò ní rí wàhálà nílẹ̀ Yorùbá, àfi ká jára mọ́ fún bàbá yìí, àgbọ́dọ̀ fún láàyè. Ni ló ń jẹ́ kí n máa gbé fídíò bàbá yìí wá, kẹ́yìn náà máa fetí gbọ́, kájọ máa fetí gbọ́. Tẹ́ bá ní gbogbo àwọn èèyàn tẹ́ bá ń tako Mufti Ìwó, tẹ́ ń tako Mufti Ìwó, ẹ má hate wọn o. Àwọn ìwà rẹ̀ nìyí. Ọ̀rọ̀ ogun ogun ní ń sọ, kógun ó sì ṣẹlẹ̀ Yorùbá ní gbogbo ọ̀nà tí wọ́n ń rìn. Ẹ tún wo tèyí tẹ́ tó gbé yìí láàrin wọn pé ẹni tó bá tún lọ kéde àwẹ̀ àbí tùnú àwẹ̀, pípa ni kí wọ́n pa á. Lèmọ́mù tẹ́ bá fi jẹ láwọn méjì bá fi jẹ èyí tó pé tí èmi ní ti bá kọjá ti alákọ̀ọ́kọ́, kí wọ́n padànù. Ìyẹn lèmọ́mù Ògbómọ̀ṣọ́ tí tó ń ṣe wáàsí rẹ̀, ẹ̀rí para wọn náà ni, ara àwọn bàbá yìí ni. Tó ní ọ̀dọ̀ wa fi ọ̀rọ̀ wa gba ìfura, ó gbà fura gidi fi ń gbé àwọn oríṣiríṣi fídíò wá fún wa, káwa náà máa gbọ́, ká máa wò ó, kọ́ má sínú pé tí a bá ń sọ yóò jẹ́ tuntun fún wa àbí yóò jájèjì. Irú àwọn bàbá yọ̀ ẹ̀kún ọ wà ńlẹ̀, ó yẹ kíjọba ti bá a palẹ̀ rẹ̀ mọ́, kó bá a fi pamọ́, kó fi pamọ́, kó má rí ta, kó má rí ta, kó má lọ ayé rẹ̀ ńbẹ̀ yẹn. Àyàfi tó bá ronú pàwàdà, tó rìn bó ti yẹ kó rìn, tó ru èrò rere rólẹ̀ Yorùbá, tó gbàdúrà rere fáwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, fún Kìrìsìtẹ́nì, fún oníṣẹ̀ṣe, fáwọn ọba wa. Ẹ rí i pé gbèsè tí bàbá yìí ń gbé, ọ̀rọ̀ ogun níròyìn yẹn o, bẹ́ẹ̀ ṣe pàlú kan rẹ́, ìlú tó tó Ìbàdàn, ìlú tó tó Ìbàdàn, the largest city in West Africa àbí in Africa gangan, wọ́n ti sọ ọ́ di ilẹ̀ ẹlẹ̀ pátápátá. So ìrìn yẹn náà lòun náà dẹ́ rìn fúnra Yorùbá ilá àfi gbọ́dọ̀ fojúlẹ̀ fún bàbá yìí. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lẹ́nu rẹ̀.
Lẹ́yìn gbogbo ẹjọ́ tí àjọ ilé ẹjọ́ àgbáyé ń dá tó ṣiṣẹ́ iṣẹ́ lè ní jẹ̀bẹ̀ ní ìdí fún òbí olúwo tẹ́lẹ̀ alábẹ̀rẹ̀ tẹ́lẹ̀ rẹ̀. Ẹ̀dọ́ pa authority gan ọ̀gá sọ́bà lápẹ̀ wọn. Pẹ̀lú ẹgbẹ́ tó bá authority wọ́n sí àrẹ láàrin àwọn orílẹ̀-èdè márùn-ún ní ìsìn Amẹ́ríkà ní kálọ́fẹ́ mọ́ nígbà. Ní ìtumọ̀ sí wípé ayé wà ní ogun ní ìdè èṣù, àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ bí èṣù láàbí àlìjẹ̀nù àwọn àmì wàhálà owó orílẹ̀-èdè yìí kó nìkan sọ pé wọ́n jẹ̀gàba ní àlá lórí yóò affect economy gbogbo àgbáyé, yóò affect education wa, yóò affect yìí kó nìkan sọ pé wọ́n jẹ̀gàba ní àlá lórí yóò affect economy gbogbo àgbáyé, yóò affect education wa, yóò affect peace, àlàáfíà wa. Ní ọrùn ni ṣùgbọ́n tó fẹ́ gbé ìkẹ́kọ̀ọ́ ọrùn túrú ogun náà fi yí Ministry of Defence lamẹ́ríkà padà sí Ministry of War. Kò síbi tí àwọn tí wọ́n lè gba ayé lẹ̀ ó táwọn orílẹ̀-èdè mélòó kan tó pé gbogbo àwọn àgbáyé wọ́n máa ń lẹ̀ mọ́ wọn lákòókò ìníṣẹ́. Àwọn orílẹ̀-èdè kan bẹ̀rẹ̀ pé wọ́n ń jẹ lábẹ́ Britain, àkàn jẹ lábẹ́ orílẹ̀-èdè. Àwọn orílẹ̀-èdè kan náà tó wà àtúkọ́ tó fọwọ́ lé wọn bí Saudi Arabia ní sàmì orílẹ̀-èdè tó wà tó pé Saudi Arabia ní ń gbé wọn. Nàìjíríà tó sọ̀rọ̀ ẹgbẹ́ ìṣòro náà gbé àwọn kọ́ńtì kan bíi Chad, bíi ẹ pé gbogbo àwọn kọ́ńtì yẹn tí ò bá ṣe pé Nàìjíríà wà ní ẹgbẹ́ wọn, wọn àbá rí ìnira tó pọ̀ jù. Gbogbo àwọn orílẹ̀-èdè wọn rí pé àwọn èèyàn wà lábẹ́ wọn yẹn, gbogbo pátápátá lamẹ́ríkà site military base ẹ̀ síbi tó súnmọ́ wọn. Láti gbà fún ní Nàìjíríà lásìkò Yar'Adua, wọ́n ń dààmú Yar'Adua bí kó fún aláyè, kó fún anílẹ̀ tí wọ́n gbé military base. Yar'Adua ọgbà, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ọgbà bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, àmọ́ wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ wa, wọ́n gbẹ́ ń dáná bẹ́ẹ̀. Ǹjẹ́ fẹ́ wọ́n náà ni pé tí wọ́n bá ti fẹ́ darí ayé, àwọn orílẹ̀-èdè Nàìjíríà kan jára àwọn tí wọ́n fi wọ́n kọ̀ǹpútà tí wọ́n bẹ ní kiri o abẹ́ wọn. Tí wọ́n fẹ́ fi kọ̀ǹpútà gba àwọn kiri o lárúbáwá. Egypt. Bọ́n ti wọn tí wọ́n fi bá Turkey jà ní pé wọ́n á lùsì àwọn ẹyẹ kọ́ńtì tó pé abẹ́ Turkey làwọn náà tó ń gbábẹ́ ìyàsó bí Syria ṣe wà wọn tí ò bá ṣe Turkey, Syria kò lè wà ní àlàáfíà rẹ̀. Agbègbè àwọn olóòṣè ńlá ńlá oríṣiríṣi wà tó pé wọn ò bá rí Turkey, àwọn náà lè àwọn olóòtú wa jẹ́ ńláńlá lákọ̀ọ́kọ́ táwọn olóòlè lè lábẹ́ wọn yẹn. Kò sí kàkàtà ẹ̀rí military base Amẹ́ríkà tó súnmọ́ ibi tó ọba gbà fún àwọn, wọ́n ti ní plan ẹ̀ ti pẹ́ tó ọba gbà fún àwọn, àwọn sì bọ́ bò. Ayé tá a wà nù wọ ayé jàbáríyà, Ayé ìjẹni nípa. Ìwọ́n tó jẹ́ mùsùlùmí, ẹ̀jẹ̀ oyè yìí o. Ìwọ́n tó jẹ́ mùsùlùmí náà bọ́ọ̀ ní tó mi sọ yìí kò rí bẹ́ẹ̀, àìmọ̀kan níbẹ̀ láàmú. Bọ́ bá ní ẹ̀fẹ́ mọ̀, lọ gbọ́ sórí íńtánẹ́ẹ̀tì, lọ gọ́gù.
Ìmọ̀tẹ́ yìí gan-an lẹ Yorùbá kékeré wá ní.
Ẹni tó lè yọ àwọn èèyàn pé wọn kò tí a bọ́ sí torí ọ̀sẹ̀ yìí, jìbìtì pọ̀ mbẹ́ bí ká gbó pọ̀ Christianity wa. Ó lè pé Christianity ò sí fún tí wọ́n sọ yẹn. Wọ́n lè pé ẹ̀yẹ jẹ́ Hausa Nàìjíríà wọ́n pa Christian, Christian wo Christian genocide wọ́n wà. Muslim bẹ̀rẹ̀ fẹ́ pè ní Muslim genocide. Ó gbé ọ̀rọ̀ ní ìwà tó pé gan àdé báyìí.
Ṣé ẹ ti gẹ́ẹ̀tì ọ̀rọ̀ bàbá yìí ń ṣe báyìí? Ó ní kò sí Christian genocide. Ntọ́ka àwọn làwọn sọ yẹn. Ní ìbílẹ̀ àwọn Christians. Àá ṣe bí mùsùlùmí ní ń pa wọ́n? Gbàtí èyí pé Christian ní ń pa wọ́n, kì í ṣe oníṣẹ̀ṣe ní ń pa wọ́n, Muslim ní ń pa wọ́n. Ó ní wọ́n ṣẹ̀ sọ fún Donald Trump wípé there is ongoing on genocide, Christian genocide in Nigeria. Ntọ́ka àwọn làwọn sọ yẹn. Àpé wọn ò pa mùsùlùmí, àpé wọn ò pa oníṣẹ̀ṣe, gbogbo wa ni wọ́n ń pa. Ṣùgbọ́n èyí tó kàn wọ́n làwọn sọ yẹn. Ṣé kò wá ṣẹlẹ̀ ni? Ṣé kò ṣẹlẹ̀ ní? Sẹ́yẹ Christian ní ń pa Christian ni bí Muslim ní ń pa wọ́n? Tí Muslim bá wá ń pa Muslim yẹn, ọ̀kan wọn báwa là ń para wa nìyẹn. N táwọn ń sọ ni pé àwa la lára wa, tó bá wù wá ká fara wa sí, ṣùgbọ́n àwọn tó bá fi lè mú àwọn Muslim tẹ́ ń pa Christian, Christian genocide làwọn máa pè é. Dò gbogbo wa ni wọ́n ń pa, oyè òǹkàlùkù, oyè òǹkàlùkù, gbogbo wa ni wọ́n ń pa. Ṣùgbọ́n pé wọn ò pa Christian yẹn, sẹ́ni pé bàbá yìí ti fàbòsí sí, àbòsí ti wà nú ọ̀rọ̀ rẹ̀. So lèmi fi ń gbé wá fún wa lẹ́yọ̀ ọ̀kan èjì, mo fi ń gbé wá fún wa. Mi lè ní jẹ́ kó sú wa, mi ní jẹ́ kó sú wa o, mi ní jẹ́ kó sú wa rárá, èmi ò ní jẹ́ kó sú wa, mi ní jẹ́ kó sú wa. Bí nǹkan bá ṣe ń lọ, a máa mú wálé ọkọ̀ kátà yìí náà máa rí tá a máa fi ti gbọ́.
Ọ̀dà kíni proof Amẹ́ríkà láti lọ jẹ gàba lórí Greenland ní wọ́n pàtà, wọ́n parọ́, wọ́n exaggerate sí issue mi tí ó tó nǹkan èyí tí wọ́n sọ pẹ̀lú Venezuela. Ní ìsìn ẹlẹ́bọ̀ àti Gaza fàlàáfíà. Ṣé Gaza ẹ̀rọ wọn fà kẹ́ pé odidi 60 country gbogbo àjọ yẹn wọ́n ti ní sùn sàrà.
Kí ló fẹ́ ṣe? Súnmọ́ bíi.
Àlàáfíà.
Bọ́ bá ta.
Kí ló gbà lérò? Ìyẹn lọ́fà tí France yarí bí a ṣe sọ̀rọ̀ yìí. And everybody ọ̀yẹ́ sáà ní òye wa kọ́ ẹ̀ pé wọ́n kù torí tí ń bẹ́lẹ̀ ogun ọpọlọ ni, ogun intelligence ni. Ìgbà náà fẹ́ràn sí gàràgàrà, wọ́n ní àwọn ọpọlọ tí wọ́n ṣe kí ni tí wọ́n ń lò.
250 nílẹ̀ ní charger.
Àti ìfowópamọ́.
250 nílẹ̀ ní charger. Tó bá ní charger, ₦200 àbí cord.
Ọ̀yọ́ ẹ padà sọ́dọ̀ ànábì.
Tó bá ní cord.
Ẹ padà sí Islam.
Ẹ́
Ọjọ́ ìjẹ́ àrònú ìjẹ́ àjọ ṣiṣẹ́ papọ̀ Gbogbo ẹ̀yin yòókù rẹ̀ pẹ̀ fẹ́ràn òdodo.
ẹ bá 200 dẹ́ bá mú 250 ní. Lọ sọ fún wọn.
Àwọn ìjà tí ó tó à ní ìdí ẹgbẹ́ ilẹ̀ ìta ní ìdí yóò ṣe ni pé bó la ṣe ní dẹrú.
Tó o bá ní mú charger wá.
Tó dà Tá a bá ṣọ́ra, Amẹ́ríkà ò ní ìdí àti wá sọ́dọ̀ wa káàkiri lè yẹ ákàtúmọ̀ máa pẹ̀lú kàṣírí pé ẹ bá bọ̀ máa bọ̀ ẹ bẹ́ẹ̀ láwọn kan tó ń lọ pé kámẹ́ríkà sá máa bọ̀ ni. Yálà kọjá ìmọ̀ kan tàbí hatred tí ń dọ́gbọ́n ṣiṣẹ́ sí ìlú wa àtọ́rí sísá. Láti àbá ti ṣe Muslim Muslim ticket pẹ̀lú ìjọ pé bí Nàìjíríà bá fọkọfọ́. Níbi tó hate Islam dé, Muslim Muslim ticket tí ò favour Muslim gan pẹ̀lú Christian lọ ń jẹ́ Muslim Muslim ticket tó fẹ́ kò rí òníjọba ìlú bẹ́ẹ̀ ṣe. Wọ́n gbìyànjú ni, wọ́n try láti ṣe dáadáa ni.
₦200. Tó o bá mú charger wá, 250 nígbà o.
Ìfẹ́
Ọmọ ní o.
Kí ló túmọ̀ sí?
Lọ gbà wá o.
Bí ẹ bá ní Muslim Muslim ticket, báwọn Muslim láti ẹgbẹ́ àti Islamize, ẹ̀dá kan, ṣé àwa yìí bí ẹ̀sìn pọ̀ ní sáwà, ṣé ẹ̀sìn rò bí àwa là ń ṣèjọba tó bá ń ṣèjọba yẹn fẹ́ rí lára wa? Majority Muslim lónìí, gbogbo alẹ́ ìṣe tó dìbò nítorí Muslim candidate tí wọ́n fẹ́ ní sọ about 90% Christian tí ó dìbò fún Muslim Muslim ticket láyé láyé tí ó dìbò, ó ní jẹ Muslim Muslim ticket rẹ̀.
Ọ̀nà wo wọ́n ń gbà jẹ́?
Kí ni ẹ fẹ́ máa bínú sí wa sí?
Ọ̀nà wo ni wọ́n ń gbà jẹ́?
Injustice rè wọ́n kà jẹ́ pé ibi tó fi kán mùsùlùmí lọ́pọ̀ jù ni injustice Christian.
Tí ò lẹ́sẹ̀ kankan, injustice ọgbọ́n ènìyàn, injustice gbogbo mùsùlùmí tí àgbáyé ni gbogbo ti ṣẹlẹ̀. Igbó mọ̀ pé mùsùlùmí wọ́n láwọn ẹ̀bùn kan tó lè wípé.
Sẹ́rí pé àbòsí bàbá yìí pọ̀ gan, àbòsí bàbá yìí pọ̀ náà wá làwọn Christian fi ń jẹ́ àárẹ̀ wá ń sin wọn láwọn ni wọ́n ń pa jù, àwọn Christian náà ń pa jù. Wọ́n ń pa mùsùlùmí náà lóòótọ́, gbọ́n ní wọ́n ń pa àwọn Christian gan. Wọ́n lọ́pọ̀lọpọ̀ state wà tẹ́ pé àwọn Christian pọ̀ jẹ́ pé wọ́n ti pa wọ́n tán bẹ́ẹ̀. Ẹgbẹ́ bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ wípé ẹ̀mí kọ́ ní bẹ lọ́rọ̀ àwọn Kristẹni. Àpé wọn ò pa mùsùlùmí, àpé wọn ò kò ní sẹ̀sẹ̀ bọ̀tà àwọn Christian pọ̀ lókè ọ̀yà tí wọ́n pa wọ́n, wọn ò parọ́ nàbẹ́ fi sàárè hàn. Ẹ̀tọ́ dẹ̀jọ́ ga yín tó jẹ́ gómi onírọ̀ wọn pa pósí lásán ni wọ́n tún sí pósí, wọ́n fa àwọn òkú hàn. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run gbogbo ohun tá à ń bá ń ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run gbogbo ohun táyìn sáà ń wá ní pé ẹ fẹ́ dá sẹ̀rí alẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo ọ̀nà lẹ́fí sọ̀pọ̀tì àwọn Haúsá. Ó ní bàbá tó pa wá tán yányán, bàbá pa tó pẹ́ tẹ́sí sẹ̀rí àlè lórí. Kí ló dé tí àbòsí pọ̀ báyìí? Ìran Yorùbá yìí nǹkan bẹ́ẹ̀ Ọlọ́run kó ṣàánú wa o, ẹ̀yin àáfàá mùsùlùmí yìí.
Ń bẹ́ẹ̀ wá yẹn láì tí ì sọ̀rọ̀ wa kò lè pé wọn láti wá jẹ gàmàrí àlórí. Ìjọ pé wọ́n fẹ́ rún ẹ̀bùn yẹn, kí ni ẹ̀bùn? Wọ́n mọ̀ yìí pé ibi mùsùlùmí bá ti ń ṣèjọba yóò fi òótọ́ ọdún sí. Òun nìkan ní máa sọ̀rọ̀ sàárè tó mùsùlùmí gidi.
Àti pípààyàn.
Wọ́n sì mọ àyè tí mùsùlùmí wà lórí máàpù ayé.
Bẹ́ẹ̀ àá wọ́n á mọ̀.
Lọ́wọ́ ọ̀rọ̀ tó lọ́ọ́ ṣe fún wa. Wọ́n tó wá mọ capacity tá a ní wípé àwa ni sleeping giant, a sùn ní àmúra bá ibà Amẹ́ríkà ló fún àwọn gbogbo nǹkan yìí.
Sleeping giant.
Ìgbọ́dọ̀ bí àwọn oríṣiríṣi ètò ẹ̀ máa ṣe weapon respect ẹ̀, ètò tí ó sáré lọ lórí ọ̀rọ̀ economy, tí ó build economy ẹ̀, ara rẹ̀ respect ẹ̀, ètò tí ó exaggerate àṣà rẹ̀ àtàwọn oríṣiríṣi oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ní orílẹ̀-èdè mùsùlùmí wọn lọ́pọ̀lọ́ gidi kan tí wọ́n fi lè sọ orílẹ̀-èdè wọn di orílẹ̀-èdè pé wọ́n bá gbọ́ bùkátà nù ilé ẹ̀ tán, ó lè fa àwọn ọmọ ìyá rẹ̀ náà jọ jẹ́ lẹ́sẹ̀ kan náà, ó lè fà wọ́n lọ́wọ́ láti gbé wọn ga.
Tọ ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ẹ̀yẹn kó kọ́ ọ̀rẹ́ ti gbọ́ yẹn o. Wọ́n ní ibi bá ti ń ṣẹ̀sìn Ìsìláàmù, bí a mùsùlùmí bá pọ̀ jù sí, àwọn tó jó lórí wọn, wọn ọpọlọ wọn ò pé débi pé wọ́n lè tọ́jú ara wọn gangan, débi pé wọ́n gba ọmọ ìyá wọn dìde tí wọ́n tọ́jú wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà kì í ṣe lórílẹ̀‐èdè yìí ṣẹ́tí bó ti múra ẹ̀ báyìí inú mo fi ń gbé wá fún yín gbogbo gbà kẹ́ ẹ mọ́ gbọ́rọ̀ rẹ̀ pé bàbá yọ̀yẹ́ kọ́ wà ní orí yẹ̀pẹ̀ ẹ̀ kún ó ti tì mọ́lé underground ẹ̀wọ̀n kó jù bẹ́ẹ̀, kó má fojú kan oòrùn, kó má fojú kan oòrùn, kó wà lábẹ́ yẹ̀pẹ̀ ńbẹ̀, àwọn sẹ́ẹ̀lì ọ̀dà abẹ́ yẹ̀pẹ̀, àfi tó bá tó ronú pàwàdà, tó bá change ìwà rẹ̀, gbogbo wà burúkú tí gbogbo burúkú yìí kó change ẹ̀kún ọ̀ràn lẹ̀ Yorùbá lọ́kùn ọ̀ràn Ìsìlámù lẹ̀ Yorùbá lọ́wọ́, kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ láti gbé wa débùtì ògo. Kọ́ má máa fi ọgbọ́n ọgbọ́n ja Yorùbá lógun. Ọgbà báyìí, ọgbọ́n ọgbọ́n nílò láti fa Yorùbá sẹ́yìn, ọgbọ́n ọgbọ́n nílò láti mú mùsùlùmí Yorùbá láti gbé wọn sí abẹ́ ìran míì. Gbogbo ọgbọ́n tí wọ́n dá láti talẹ̀ Yorùbá, àwọn ti tọrùn bọlẹ̀ Haúsá, bóyá ti ṣàdéhùn bẹ́ẹ̀. Ẹwà ní yẹn ń sin báyìí, kọ́lọ́n kó kó wa yàwó wa nílájú kalẹ̀, ànílájú kalẹ̀ jẹ́ àtúngbọ̀ lẹ́nu ẹ̀.
Tí Tọ́kì wa mú wáyé pé ẹ jẹ́ ká ní ọmọ ogun ẹyọ kan ṣoṣo abẹ́ni market kan ṣoṣo láti lọ sí Tọ́kì tó ń pariwo lórí Najmudeen Erbakan ń pariwo sáwọn mùsùlùmí dáná nígbà Saudi Arabia tó rí wọ́n ní focus ti gbọ́.
Ẹ ti gbọ́ sí báyìí. Àìrànra wa lọ́wọ́.
Pakistan, ó wà lọ bá Iran. Ah, ọmọ ìgbà ká wà papọ̀. Kí sáwọn aṣáájú àwọn aṣáájú pé gbogbo tó bá jẹ ọ̀kan ló wọn káwọn kan tẹ̀ pé gbogbo àwọn ọlọ́dẹ dà. Náà náà fẹ́ ṣe ìwé pé tí ń bọ̀ yìí, àwọn tó fẹ́ fẹnu kò yìí, àwọn tí ò fẹ́ Islam yìí. Bó làwọn ó ṣe wá fẹnu kò tí àwọn olè jáde kúrò Islam tó fẹ́ nǹkan wọ̀nyí, ó ń retí Islam. Kí làwọn ṣe? Kí lè bí àwọn ọ̀sẹ́bi ìpín wọn kà sábẹ̀ jẹ gàba lórí ayé lọ. Ọ̀pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n ìta lè sọ ní ìsẹ̀mí kọ́mọ̀ ìpín yóò sùn wa. Báyìí o, ogun ní ìlọ yìí o, conspiracy yìí o, muhamarat yìí o, ó wá kópa ní ọgbà àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lẹ́gbẹ̀ẹ́ láti ilé tiẹ̀ náà, ìlú ẹ̀ láti inú kọ́ńtì wa. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tí nǹkan máa yé Nǹkan tí wọ́n máa gbọ́rọ̀ wa, Ọlọ́run jọ máa yé wọn tí wọ́n sì nǹkan bá.
Ẹ ti gbọ́ bí tó wá resort ẹ̀ sí báyìí ń sìn yìí. Kí là ń sọ bọ̀ látẹ̀yìn? Nígbà téèyàn ò bá túnú ilé rẹ̀ ṣe, téèyàn ò tún ìlú rẹ̀ ṣe, téèyàn ò tún ẹ̀yà rẹ̀ ṣe, orí ilẹ̀ tó lòun ti wá, orí ilẹ̀ Yorùbá tó lòun ti wá tí ò tún ṣe, tó jẹ́ pé alátakò ló jẹ́ fúnlẹ̀ Yorùbá, alátakò ló jẹ́ fáwọn ọmọ Yorùbá, àwa àràn Yorùbá, tó jẹ́ pé gbogbo ohun tí ó múran Yorùbá lọ sẹ́yìn ìlànà bàbá yìí ń takúlé lórí. Gbogbo ohun tí ó mú àwọn àáfàá lọ sẹ́yìn, wọ́n takò takò àwọn àáfàá gidi ni. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé ni wọ́n ń dàrú láti gbé gbogbo ilẹ̀ Yorùbá, àáfàá ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ní mùsùlùmí ilẹ̀ Yorùbá, kó gbé sábẹ́ àwọn Haúsá kan wá jọba lé wa lórí ilẹ̀ wa. Ẹ̀rí pé tẹ́ńsáì ní ẹ̀rí pé ó náà ti fẹ́ràn rẹ̀ sọ jáde tó tà bá máa gbé wá fún yín, ká máa yànnàná rẹ̀ fún yín, kò ní í yé àwọn míì. Tẹ̀ bá rọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá bo bàbá yìí tí wọ́n ń yàkàyàkà rẹ̀, ẹ mọ̀ lé pé a ṣe bọ́ ọmọ Yorùbá ṣe bá fà ní. Ẹ̀yin náà gbọ́ gbogbo tí ń sọ jáde. Bí wọ́n sì ti ń sọ ní ẹ̀ ń ṣègbésẹ̀ rẹ̀. Wọ́n ti gbé Gúnmi wálẹ̀ Yorùbá o, wọ́n ti gbé wá Ìbàdàn o, wọ́n náà tún gbé lọ Abẹ́òkúta o, wọ́n tún gbé nìkan wá sí Ìwó o. Wọ́n fẹ́ fi àṣírí ilẹ̀ Yorùbá hàn gbogbo wọn. Bàbá yìí dẹ̀ ní ọba ìlú rẹ̀, Ìdígẹrẹ Olúwo, ọba ìlú Ìwó, òun gbà àwọn bùrùrù láàyè, Fúlàní láàyè rẹpẹtẹ. Níjọ́ ni mo rí fídíò kan ìrìwò tányányá tí wọ́n ń ṣe mítìnì ni wọ́n ṣe mójútó àwọn tí ń dààmú wa nugbó. Bòròró àti Yorùbá ló kó papọ̀, àwọn tí ń dààmú wa náà ló tó kó papọ̀ mọ́ àwọn ọdẹ ìlú wọn, àwọn ọdẹ ìlú rẹ̀. Yìí sì ń wá fídíò yẹn, má ti rí fídíò yẹn fi hàn wá, máa fi hàn wá. Èmi ò ń sọ̀rọ̀ lásán, mo bá pàdé lórí Facebook bọ̀ tí ìráyè wò ó, mi ìráyè tí kò tọ́ ni tí mò ń wá. Màá wá fídíò yẹn kàn ń gbé wá fún wa kí ọba ilẹ̀ Yorùbá kó wá kó bòròró papọ̀ máwọn ọdẹ ilẹ̀ Yorùbá pé kó máa sọ dẹ́nu gbó àwọn tí ń pa wá. Ẹ rí i pé wọ́n ti gbàlú wo, Ọlọ́run jẹ́ kí ìran Yorùbá kárí ìgbà padà ní ẹ̀wà nìyẹn sì báyìí. Àwọn bàbá yìí náà sì dúró láti talẹ̀ Yorùbá wà nígbà fún wọn. Ẹ wá pé ibi tá a bá dé yìí, ẹ rí wípé abáníká máa fà á lógùn gan bọ̀ torí dátà wa, torí àsìkò ká tó lè rí nǹkan mi ṣe. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yìí, bàbá mi, màmá mi tí ẹ̀ ń bá mi bọ̀ wá. Gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá tẹ̀ ń bá mi bọ̀ wá, ilé wọn wa kò ní bàjẹ́, ìjẹ̀bí wa kò ní nira, ilẹ̀ Yorùbá ò ní dàrú o, wọn ò lè ní kó wa lẹ́rú. Ilẹ̀ wa yìí á padà gba òmìnira tá a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ó sì tùbà, tí ó tùsẹ̀, tí orílẹ̀-èdè yìí yóò wá ju Amẹ́ríkà lọ, tí ó ju London lọ, tí ó ju àwọn Spain lọ, tí ó ju àwọn Korea lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló máa rí pẹ̀lú ògo tọ̀tọ̀ Ọlọ́run Ọba. Àwọn táwọn tí wọ́n ń bá fọ́nrán bọ̀ tá a ti subscribe, àwọn olóríire èèyàn lálùbáríkẹ́ èèyàn pẹ̀lú àwọn olóríire ẹ̀dá gbégbá àkọ́kọ́ láti wo fọ́nrán wa, ẹ wo fídíò yìí lọ́wọ́ tó ń sàlẹ̀ pátápátá, ẹ rí tí a kọ subscribe sí, ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí báyìí. Yóò wá paradà, yóò di subscribe, subscribed, yóò gbé sísẹ, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á paradà wá di aago mẹ́ta tó látòkè wá sálẹ̀, ẹ tẹ tòkè ẹ pátápátá, ẹ gba notification nìyẹn, ẹ subscribe nìyẹn. Subscribe yẹn jẹ́ kára yìí padà sẹ́yìn àwọn fídíò tá a ti ṣe, wò wọ́n lọ. Bẹ́ẹ̀ bá ṣe ń wọ àwọn tẹ̀yìn sí làwọn tí wájú yọ ọmọ iye yín wípé a ò parọ́ mọ́ bàbá yìí, àìsí sọ̀tà wọn, bàbá fẹ́ kún ó yí padà sí rere. Ẹ̀wà nìyẹn sì kàn má balẹ̀ Yorùbá yẹn, kàn má talẹ̀ Yorùbá, kàn sì má falẹ̀ Yorùbá sẹ́yìn. Notification yẹn ni pé àwọn fídíò tuntun tí bá ti wá ń jáde, ọwọ́ yín náà wọ́n bọ́ sí báyìí, ẹ mọ̀ ẹ kọ̀wé lẹ́kọ̀ọ́ pa lórí YouTube yín. Bẹ́ẹ̀ ni tá bá ti wà lórí lẹ́fẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́ máa rí wa wò. Ilé wọn náà kò ní bàjẹ́, jíjẹ mi kò ní náà yá. Ẹ jẹ́ ká subscribe, ẹ ṣé gan, ẹ tún máa retí omi.